إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا وسيئات أعمالنا، من يهدي الله فلا مضل له ومن يضلل فلا هادي له، وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله. أما بعد، فإن خير الحديث كتاب الله، وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم، وشر الأمور محدثاتها، وكل محدثة بدعة، وكل بدعة ضلالة، وكل ضلالة في النار. قال الشيخ أبو محمد عبد الله بن عبد الرحمن بن أبي زيد القيرواني رحمه الله قوله: وأن الساعة آتية لا ريب فيها، وأن الله يبعث من يموت كما بدأهم يعودون. أدوك فún الله الله سبحانه وتعالى، أتركات جفنبوة محمد صلى الله عليه وسلم. A ní tẹ̀síwájú lórí tírà tí a mú àlàyé wá nínú ẹ̀, òun náà ni Matnu Risala títí al-Malik àti ti Malik as-Sagir, òun náà ni Abu Muhammad Abdullah bin Abdurrahman bin Abi Zaidin al-Qayrawani rahimahullah. Afani wa anna as-sa'ata atiyatu la rayba fiha wa anna Allaha yab'athu man yamut kama bada'ahum ya'idun. Ibi tí a ti gbé dánu dúró gbẹ̀yìn, òní ibi tí afá ti sọ yí pé wa anna as-sa'ata, àti wípé dájúdájú nínú gbàgbọ́ àwa mùsùlùmí, ó ní wípé as-sa'ata, tí a mọ̀ sí as-sa'a, àti ṣàlàyé sẹ́yìn kí ni tí a ń pè ní as-sa'a. Nínú àwọn àlàyé tá ṣe, a jẹ́ kó yéra wa wípé as-sa'a wọ́n máa lò fún al-qiyama, ìyẹn ni ọjọ́ al-qiyama, nígbàtí àsìkò tó bá tó tọ́lọ́run tí ó gbogbo wa dìde nínú sàárè. Wọ́n tún máa lò fún ìgbà tí alqiyamatu sughra, ìyẹn ni ìgbà tí ikú oníkálùkù tó bá ṣẹlẹ̀ sí ni, ìgbà tó oníkálùkù wá tá kúrò nílé ayé, wọ́n máa pè ní as-sa'a. Eléyìí ni a ń pè ní alqiyamatu as-sughra, òun náà ni alqiyama kékeré, torí wípé tó bá ti ṣẹlẹ̀, mo fẹ́ ṣiṣẹ́ rere, mo fẹ́ tọrọ àforíjì, mo fẹ́ ronúpìwàdà, mo fẹ́ já ewé tuntun, gbogbo eléyìí kò ṣàǹfààní mọ́, àfi tí yẹn bá ti ṣe kó tó káyẹ̀ mọ́. Afáwọn ni wa anna sa'ata, ó ní ẹ̀rí alqiyama, bọ́lọ́wọ́n bá Allah subhanahu wa ta'ala, ìwà wíwáyé wa, ìwà láyé wa ta wà láyé, ta sì tún wà láyé fúngbà díẹ̀ ni. Tó ní kálùkù tásìkò bá ti tó, tí sáà bá ti tó, oníkálùkù yóò fi láyé sílẹ̀. Tó bá ti wá fi láyé sílẹ̀, ìrìnàjò wa ò tí ì parí síbẹ̀, torí pé ibìkan la ti ń bọ̀. Ilé ayé tá wá yìí, ibẹ̀ la wà lọ́wọ́lọ́wọ́ ni. Bàtà bá kúrò níbẹ̀ náà, ìrìnàjò wa ò tí ì parí, á tún tẹ̀síwájú. Òun náà ni ìṣẹ̀mí míì tá ń pè ní ìṣẹ̀mí al-akhirah, ìṣẹ̀mí tó jẹ́ ìṣẹ̀mí ìgbẹ̀yìn, tó jẹ́ ìṣẹ̀mí gbére. Ìbẹ̀rẹ̀ Ọlọ́run bá Allah subhanahu wa ta'ala yóò ti gbé oníkálukú wa dìde nínú sáré.
Àti dúdú àti funfun, àti tálíkà àtolówó, àtẹni tó sin lọ́hun àtẹni tí ó sin, àti gbogbo oníkálùkù wa lọ́kùnrin lóbìnrin wa, Ọlọ́run yóò gbé oníkálùkù wa, yóò gbé wa dìde nínú sàárè. Á dìde lẹ́ni tí ó ṣe ṣirò fọ́lọ́run, á dìde lẹ́ni tí ó jọ́jì iṣẹ́ ọwọ́ wa, ìjọsìn wa. Bẹ́ẹ̀ sì ni Ọlọ́run yóò san oníkálùkù, yóò san ní ẹ̀san tí ó bá bá mu. Gbogbo àwọn nǹkan wọ̀nyí kìí ṣe pé ẹnìkan ti lọ rí, ẹnìkan ti kó wá padà rí, kò rọrùn fún ní kíyàn kókó padà. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí ìgbàgbọ́ wa sí Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, àgbà ipò ní ànábì ìgbẹ̀yìn, ànábì olódodo ni, kò lẹ́ni tọ́lọ́run bá rán sí gbogbo ẹ̀dá. Tó bá wá rí bẹ́ẹ̀, a wà ní ìgbàgbọ́ mẹ́rin sí ànábì sallallahu alaihi wasallam. Gbàgbọ́ mẹ́rin yìí tá bá ti ní, àbá ní mẹ́ta nínú ẹ̀, àbá ti ẹ̀ nìkan à nìkan, tá bá ti ní pé ẹniyẹn kìí ṣe mùsùlùmí, ẹniyẹn ò sì gba ànábì gbọ́ lódodo bó ṣe tọ́ àti bó ṣe yẹ. Alákọ̀ọ́kọ́, tasdiquhu fima akhbara, ohunkóhun tánàbí sallallahu alaihi wasallam tó bá mú wá fún wa nínú ìròyìn, nínú ìṣẹ̀lẹ̀ tó ti lọ sẹ́yìn tí kò ṣojú ẹ̀mí wa, táàtì ẹ̀ríkà táàrí gbọ́rí, àfi látọ̀dọ̀ ànábì láti gbọ́. Àbó sọ fún wa nínú tí ó mọ́ ṣẹlẹ̀, àbó sọ fún wa nínú tí ó bọ̀ wá ṣẹlẹ̀, tó fi dórí tí ó ṣẹlẹ̀ títí títí tá fi kú, tá fi dìde nínú sàárè àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, aljanna àti iná. Tasdiquhu fima akhbar, kágbà lódodo ohunkóhun tó bá mú wá fún wa nínú ìró, nínú ìmọ̀, nínú àlàyé, nínú ìṣẹ̀lẹ̀. Ẹlẹ́ẹ̀kejì, òun náà ni kí a ṣe ìntánàgbà pa wá láṣẹ rẹ̀ ká ṣe, tó bá fi lè pa wá láṣẹ rẹ̀ ká ṣe, tó bá pa wá láṣẹ táà ṣe, à nígbàgbọ́ sí. Inú ẹni ìrun wákàtí márààrún, inú ẹni àwẹ̀ Ramadan àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹlẹ́ẹ̀kẹta, òun náà ni ìṣìnàbù ma naha anhu wa zajar, gbogbo tó bá kọ̀ fún wa pé ká jìnà sí, ká jìnà sí. Èyí tó bá lè koko lórí ẹ̀ pé ẹ gbọ́dọ̀ ṣe léyìí o, ẹ gbọ́dọ̀ jìnà sí o, a gbọ́dọ̀ jìnà sí. Táà bá fi lè jìnà sí, a nígbàgbọ́ sí. Ẹlẹ́ẹ̀kẹrin, wa alla yu'badallah illa bima shara', a gbọ́dọ̀ sin Ọlọ́run àyàfi pẹ̀lú nǹkan tánàbí sallallahu alaihi wasallam tó mú wá fún wa. A gbọ́dọ̀ sin Ọlọ́run àyàfi nǹkan tánàbí sallallahu alaihi wasallam tó mú wá fún wa. Yẹn ni pé tí ó bá ti mú wá fún wa nínú ìjọsìn, nínú ìlànà mùsùlùmí, a fi sẹ́yìn ni, a kẹ́yìn sí ni. Eléyìí ni àwọn òpó mẹ́rin tó fi ṣahadatu anna Muhammadan abduhu wa rasuluhu. Àwọn òpó mẹ́rin wọ́n fi rinlẹ̀ yí pé òjíṣẹ́ Muhammad sallallahu alaihi wasallam òjíṣẹ́ Ọlọ́run ọba ni, bẹ́ẹ̀ sì ni ẹrú Ọlọ́run ọba ni pẹ̀lú. Ṣùgbọ́n tí yẹn bá nígbàgbọ́ sí kan nínú àwọn mẹ́rẹ̀ ní èyí tí ó gbà wọn yòókù gbọ́, àbúgbà mẹ́ta gbọ́ kò gbà kan gbọ́, ìkan tá gbàgbọ́ ó ti bà, àbí mẹ́ta tá gbàgbọ́ ó ti bà kan tá gbàgbọ́ jẹ́, bẹ́ẹ̀ sì mẹ́ta tá gbàgbọ́, ẹ̀rí ẹyọ kan tá gbàgbọ́ ó ti bà mẹ́ta tí a gbàgbọ́ jẹ́, àfi ká gba mẹ́rẹ̀ẹ̀rin gbọ́. Anábì sallallahu alaihi wasallam ó wá fún aláwọn àlàyé àwọn ìròyìn tọ́lọ́wọ́n bá fún nípa tí ó padà máa ṣẹlẹ̀ lọ́jọ́ iwájú, nípa tí ó padà máa ṣẹlẹ̀ ní ọjọ́ al-qiyama. Yẹn ni àfáwà Malik as-Saghir Ibn Abi Zayd al-Qayrawani rahimahullah ló fi kọ́ sínú tírà rẹ̀ báyìí pé wa anna as-sa'ata atiya, ó ní ẹ̀rí as-sa'a, òun náà ni ọjọ́ al-qiyama, atiyatun, yóò ṣẹlẹ̀, la rayba fiha, kò sí èméjì ńbẹ̀. Kí ló fà táwọn bá fi sọ pé yóò ṣẹlẹ̀? Torí wípé Ànábì fún wa níròyìn pé yóò ṣẹlẹ̀. Kí ló fà tán fi sọ wípé la rayba fiha, kò sí èméjì ńbẹ̀? Torí pé dáa bá nípa àgbà Ànábì gbọ́ sallallahu alaihi wasallam, a gbọ́dọ̀ fi rinlẹ̀ in tó bá fi rinlẹ̀, a sì gbọ́dọ̀ gbà lódodo in tó bá fún wa nínú ìròyìn. La rayba fiha, àníjàníyàn. Ọ̀pọ̀lọpọ̀ wa a nígbẹ̀kẹ̀lé sí àwọn doctors, àwọn onímọ̀ ìlera. Doctor kódà bọ́yẹ́ pé tí ó sọ fún wa ká lọ lò nínú ògùn gan ní ó pa wá gan, a sì lò náà ni, a sì gbàgbé bẹ́ẹ̀ náà ni. Ní ẹlò ògùn yìí, tablet yìí, 10 láàárọ̀, 10 lọ́sàn, 10 lálẹ́ ní 30 tablet a day. Ẹni kò ní sọ pé, "Ah, ọ̀gá, ṣé lè yíò wá pọ̀ jù báyìí? Ẹ fẹ́ pa mí ni, ẹ fẹ́ kí n commit suicide ni?" Ẹni kò ní sọ bẹ́ẹ̀. A rí ọ̀rọ̀ wọn gẹ́gẹ́ bí ẹni wípé doctor àti Ọlọ́run jọ ṣe mítìnì ni, látara trust, ìgbàgbọ́ tá ní sí wọn. Náà bó tẹ̀ já sí wípé ọ̀rọ̀ medicine, ọ̀rọ̀ tẹ́jíríbà ni, ọ̀rọ̀ experience ni, kìí ṣe ọ̀rọ̀ revelation, kìí ṣe ọ̀rọ̀ wáyìí. Ọ̀rọ̀ experience sì ni yìí, ó lè jẹ́ plus kó jẹ́ minus, ó lè jẹ́ minus kó jẹ́ plus, ó lè jẹ́ good luck, ó lè jẹ́ bad luck. Àìmọye ẹni tó ti lògùn tí wọ́n kọ fún, látara ẹ̀gán ló kú. Ẹlòmíì lo abẹ́rẹ́ tí wọ́n ní kó lò, ó sọ dídàkudà, bí ò mú, bí ò paralyze, kí ẹsẹ̀ lọ, kápá lọ, ojú lè fọ́, etí lè di, oríṣiríṣiríṣiríṣi tó ṣẹlẹ̀. Ẹlòmíì kòkòrò máa wà láàrẹ̀, wọ́n ti wo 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 wo, wọn ò rí wò. Látara kí ni? Tablet wọ́n recommend fún ni. Tó túnmọ̀ sí pé yẹn làwọn fi máa ń kọ́ níbi àwọn ìwé pélébé níbi ogun, wọ́n kọ oríṣiríṣi. Tó bá ti ń rí léyìí, mọ́ lò mọ́. Tó bá ti ń rí léyìí, mọ́ lò mọ́. Tó bá rí léyìí, mọ́ lò lọ. Ok, àwọn lè ló yẹ kó ṣẹlẹ̀ ẹ̀bí báyìí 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 báyìí, torí wọ́n ti rí report káàkiri gbogbo ilé ayé pé, ah, ok, ẹnìkan lo ombi, ẹnìkan lo ara gbóná, ẹnìkan lo, wọ́n wá kójọ, wọ́n ní ok, ẹni tó bá lóògùn yìí, àwọn kan báyìí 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 ló súnmọ́ kórí. Tó ti bẹ́ẹ̀ náà, in tí yàn lè rí gan, ó lè mọ́ sí nínú àwọn kan tó wà nínú ìwé yìí. So experience náà ń pè ní medicine, kìí ṣe wáàyí. Àmọ́ tó ti bẹ́ẹ̀, a fi ọwọ́ wáàyí, ọwọ́ revelation la fi mú. Náà ẹ̀sìn Islam pàtàkì àmójútó ara dáadáa, ó pàtàkì ẹ̀ gan. Àmọ́ tó ti bẹ́ẹ̀, ìgbàgbọ́ tá ma fún Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam ó gbọ́dọ̀ ju ìgbàgbọ́ tá nínú àwọn dókítà lọ. Bẹ́ẹ̀ni, bí dókítà bá recommend oògùn fún ni, ìyẹn lè máa lò. Bá bá lò yìí ò ní kákú. A lè lo àgbo àìmọye àìmọye tí wọ́n recommend oògùn fún ni, àmì olówó oògùn yìí, àgbà tí lówó tán náà nìyẹn, yóò sì lọ lé, yóò lọ kàgbó, ọlọ́wọ́ sí ní kálàfíà dé. Anábì sallallahu alaihi wasallam ó ní wa anna sa'ata, ó ní ẹ̀rí as-sa'a al-qiyama atiyatun, yóò ṣẹlẹ̀ láìsí méjì, la rayba fiha, kò sí ìjàníyàn lórí ẹ̀. Gbogbo àwọn tán jàníyàn tán ní kò ní ṣẹlẹ̀, irọ́ ni. Àwọn kan sọ nínú ọmọ ẹ̀dẹ́ ènìyàn ni, lábẹ́ sánmọ̀ yìí náà ni wọ́n ti sọ rí, wọ́n ní kò sí tó ń jẹ́ ọjọ́ alkiyama, kò sí ẹ̀rí, wọ́n ti báyé lọ, wọ́n ti bágbà lọ. Àwọn kan sọ nínú ọmọ ẹ̀dẹ́ ènìyàn pé ókè, ilé ayé tá a wà yìí náà alkiyama wà, tá a bá ti kú, à ń padà bọ̀ wá sí ilé ayé. Yẹn la fi ráwọn èèyàn kan tí àwọn èèyàn kan tán jẹ́ tán ṣiṣẹ́ oore, àwọn ni Ọlọ́run bá sọ di nǹkan tó dáa tá ń lò, bí mọ́tò, bí fóònù, bí ilé, báwọn èèyàn kan tó ti ṣiṣẹ́ rere tán ti wá kú, àwọn ni. Àwọn igi ìdáná, bàtà ẹsẹ̀, àwọn nǹkan wọ̀nyí òun làwọn èèyàn bí tán ti wáyé rí, táwọn náà ti wá kú. Ọlọ́run wá fi wọ́n dá àwọn nǹkan wọ̀nyí, òun la fi ń figi àfigi bọ́ná, bàtà ẹsẹ̀ àfihàn. Àwọn kan ti nírò rí báyìí rí, wọ́n sì tún ní dìsìn.
Náà kò sí tó fà tó ju wípé ọ̀rọ̀ alkiyama min al-ghaibiyati ni, nínú àwọn ọ̀rọ̀ tó pamọ́ ni, tó dá sí pé kò sẹ́nikẹ́ni tó lè sọ harafi kan, lẹ́tà kan lórí ẹ̀ àyàfọ́ Ọlọ́run. Kò dẹ̀ sẹ́ni tó lè sọ nínú ọmọ ẹ̀dẹ́ ènìyàn àfẹ́ntọ́lọ́run bá sọ fún. Ọlọ́run ò dẹ̀ sọ fẹ́ni kankan àfàwọn ànábì rẹ̀ àbí àwọn màláíkà. Àwọn ànábì rẹ̀ náà sì ni yí gbogbo àlàyé lẹ́kùnrẹ́rẹ́ kọ́ lọ́lọ́run bá sọ fún wọn. Tó bá wá rí bẹ́ẹ̀, táwa bá fẹ́ sọ, táà fẹ́ sọ ìsọkúsọ, táà fẹ́ wí ìwíkúwí, táà fẹ́ sọ ọ̀rọ̀ tó dá sí pé yóò padà di ìtàn lọ́la pé ah, abẹ́ẹ̀rí wọn, bá a ṣe ń sáwọn kan lé ní pé àwọn kan Jàfàríyà ni wọ́n, wọ́n ní kò sálì kìyàmọ̀, ilé ayé ní náà kìyàmọ̀. Bá a ṣe sáwọn kan lé ní Dàríyà ni wọ́n, wọ́n ní ilé ayé kò tẹ́ sí pé kíní kankan, bí ẹ bá ti kú ó ti lọ náà nìyẹn, kò sí nǹkan mọ́. Bá ṣe ń sọ̀rọ̀ wọn lé ní, káwa náà kọ má dà dẹni tẹ́pá àwọn yóò padà máa sọ ọ̀rọ̀ wa lọ́la, àfi ká sọ tí àwọn ànábì Ọlọ́run ọba tí wọ́n sọ. Ìyẹn ni àfáwà Ibn Abi Zayd al-Qayrawani rahimahullah ló fi ní wa anna sa'ata atiya, as-sa'a al-qiyama atiya, yóò ṣẹlẹ̀, la rayba fiha, kò sí fàǹfà lórí ẹ̀, kò sí èméjì lórí ẹ̀. Wa anna Allaha, bákan náà dájúdájú Ọlọ́run ọba Allah, yab'ath, Ọlọ́run ó máa gbé dìde, yóò gbé dìde man yamut, gbogbo ẹni tó bá kú. Man lil istighraq, lil jami' lil umum, gbogbo tí a ń pè ní èèyàn tó bá fi lè kú, Ọlọ́run gbé kálukú wa dìde. Kama bada'ahum ya'udun, gẹ́gẹ́ bọ́lọ́run ọba bó ṣe bẹ̀rẹ̀ wa, bẹ́ẹ̀ náà ló dá wa padà sí. Àwọn àyà tó tọ́ka lórí èyí pọ̀ nínú Al-Qur'an dáadáa. Ẹ̀rí Ọlọ́run ọba Allah subhanahu wa ta'ala ó sọ nínú súra nínú Al-Qur'an Karim, Ọlọ́run ní inna as-sa'ata la'atiya la rayba fiha walakinna akthara an-nas la yu'minun. Ọlọ́run ní dájájọ́ al-qiyama yóò ṣẹlẹ̀, la'atiya yóò ṣẹlẹ̀, la rayba fiha, kò sí iyèméjì o, walakinna akthara an-nas, Ọlọ́run ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ ọmọ ẹ̀dẹ́ ènìyàn la yu'minun, wọn ò ní nígbàgbọ́ sí. Áyà yìí ó fún wa ní pọ́ìntì kan wípé ọ̀gọ̀rọ̀ ọmọ ẹ̀dẹ́ ènìyàn tá máa rí generation sí generation, ọ̀gọ̀rọ̀ wọn wọ́n mọ̀ tako ń tán pè ní alkiyama. Yálà látara ẹ̀kọ́ tí wọ́n kọ́, látara ìwé tí wọ́n kà, látara òye tí wọ́n ní, látara ìròrí tí wọ́n ní, á mú wọn kí wọ́n máa tako. Ṣùgbọ́n tóun ti bẹ́ẹ̀, bó ṣe lẹ̀ kí àwùjọ kó fọ́nú fọ́ra láti má lè gba ọ̀rọ̀ Ọlọ́run lọ́dọ̀ àwọn ànábì Ọlọ́run, Ọlọ́run máa gbé àwọn èèyàn kan dìde, àwọn ẹni ẹ̀ṣà, wọ́n a máa juwọ́lẹ̀ fún àwọn nǹkan wọ̀nyí. Ló fi dá sí pé aktharun nas, ọ̀gọ̀rọ̀ àwọn ènìyàn, la yu'minuna bis-sa'a, wọn ò nígbàgbọ́ nípa ọjọ́ al-qiyamah. Aqallun nas, àwọn èèyàn díẹ̀ nínú àwọn ènìyàn, bal yu'minuna bis-sa'a, wọ́n á nígbàgbọ́ nípa ọjọ́ al-qiyamah. Ọlọ́run ní wa kadhalika atharna alayhim liya'lamu anna wa'da Allahi haqq wa anna as-sa'ata la rayba fiha. Ọ̀pọ̀lọpọ̀ tọ́lọ́run bá fi sọ ní pé náà al-Qur'ani yóò mọ̀ fi sí la rayba fiha, la rayb, wa rayb ó ní aṣakku, iye méjì náà ń pè ní rayb, ṣakku. Ọlọ́ni la rayba, la shakka fiha, kò sí iyèméjì ńbẹ̀. Náà bá ní kò sí iyèméjì ńbẹ̀, ó tún fi ń rinlẹ̀ fún wa wípé kò gbọ́dọ̀ má ṣẹlẹ̀. So àwọn àyà pọ̀ nínú Al-Qur'an Al-Karim. Náà àwọn nínú àwọn àfáà tún ṣàlàyé tí wọ́n ní ibi tí Ọlọ́run bá Allah subhanahu wa ta'ala tó tún máa mú àlàyé wa nínú Al-Qur'an nípa ọjọ́ Al-Qiyamah, nípa ọjọ́ ìgbédìde, ìmá ní ṣe pẹ̀lú àwọn ìsọ̀rí mẹ́ta. Alákọ̀ọ́kọ́, òun náà ni at-tanbih bi khalqil insan awwala marra. Ọlọ́run máa mú àwọn ọ̀rọ̀ nípa Al-Qiyamah wá, ìgbédìde wá, ọjọ́ ìṣirò wá, ìgbé wa láti inú sàárè. Ìmá mú wá láti lè fi rinlẹ̀ fún wa wípé òun lòun dá wa. Àkọ́kọ́ nìyẹn. Ọlọ́run máa mú wá láti lè fi rinlẹ̀ fún wa wípé òun ló dá ọmọ ẹ̀dẹ́ ènìyàn. Ọlọ́run ní awalam yara al-insan Anna khalaqnahu min nutfa. Ọlọ́run ṣe ọmọ ẹ̀dẹ́ ènìyàn ṣé kò mọ̀ ní pé wọn Ọlọ́run Ọba Allah subhanahu wa ta'ala òun dáwà min nutfa, láti ara omi lọ́gbọ́lọ́gbọ́, fa idha huwa khasimun mubin. Kò pẹ́ kò jìnà nígbà tó dàgbà tán, tó dọmọ tó dàgbà sílé ayé tán, khasim, ó dẹn tó ń bọ́ Ọlọ́run Ọba jà, mubin, ó mú rẹ̀ lọ́ta fọ́lọ́run Ọba, kò tẹ̀lé òfin Ọlọ́run Ọba mọ́. Wa daraba lana mathalan wa nasiya khalqa. Ọlọ́run ní irú ẹni yìí wọ́n bẹ̀rẹ̀ sí ní fi àpèjúwe lélẹ̀ pé rárá o, Ọlọ́run kò sí kankan rárá, Ọlọ́run kọ́ ló dá mi o. Wa nasiya khalqa, ó gbàgbé pé Ọlọ́run Ọba ló dá. Ọlọ́run ní qala man yuhyi al-idhama wa hiya ramim. Wọ́n á tálẹ́ni tó fẹ́ jí, tó fẹ́ gbìyànjú nínú sàárè nígbàtí egungun wa ti jẹrà, egungun wa á kúnná ju bí rọ́gì ṣe rí lọ, á kúnná, kódà èyàn lè bú yẹ̀pẹ̀ kó wá rí àpẹẹrẹ egungun òkú kó rí mẹ́, tó túnmọ̀ sí pé egungun wa ó tún kúnná ju yẹ̀pẹ̀ lọ, kódà tún lè fojú rí pẹ̀lú. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ làákàyè ọmọ èdè ènìyàn kúrú ni, tí ó bá kúrú ni Ọlọ́run tó mú wa jáde látara omi lọ́gbọ́lọ́, látara sperm, àá tó lè ohun tó lè ṣe léyìí àti lè mú wa dìde nínú yẹ̀pẹ̀, ó rọrùn jọ fọ́lọ́run bá ju àkọ́kọ́ lọ. Ọlọ́run bá Allah subhanahu wa ta'ala ní qul, Ọlọ́run wa Muhammad sallallahu alaihi wasallam ma sọ fún wọn wípé yuhyiha alladhi anshaha awwala marra. Sọpọ́ Ọlọ́run bá tó mú wọn di láti ní lẹ́lẹ̀, Ádámà láti ní yẹ̀pẹ̀ ni, gbogbo àrọmọdọ́mọ rẹ̀ láti ara omi ni. Ọlọ́run ní sọ fún wọn pé òun Ọlọ́run ọba tó ń mú wọn jáde láti, tó ń gbé wọn jáde láti ní ìjáde àkọ́kọ́, wa huwa bi kulli khalqin alim. Sọ fún wọn pé òun Ọlọ́run ọba o, pẹ̀lú gbogbo ẹ̀dá pátá, ìdá nǹkan Ọlọ́run ọba nímọ̀ nípẹ̀. Àyà kan nìyí. Àwọn àyà pọ̀ nínú Al-Qur'an Al-Karim tó fi rinlẹ̀ fún wa pé Ọlọ́run ọba Allah subhanahu wa ta'ala tó bá ti mú wá fún nínú Al-Qur'an nípa ọjọ́ Al-Qiyamah, ìfi ń tawájí, ó fi ń tawá pẹ́pẹ́ pé ẹ rántí pé mi ni mo dá yín nípìnlẹ̀, ẹ rántí pé mi ni mo dá yín, èmi ni mo ṣe pìnlẹ̀ yín. Nínú àyà mi, Ọlọ́ba ní ayahsabul insan an yutraka suda. Ọlọ́run ní ọmọ ẹ̀dẹ́ ènìyàn, ṣé wọ́n rò pé wọn Ọlọ́run ọba òun kàn dá wọn kọ́kàn wà láyé lásán, kan máa jẹ, kan máa mu, kan máa gbádùn, atẹ́gùn ọ̀fẹ́, omi ọ̀fẹ́, àlàáfíà ọ̀fẹ́, gbogbo ọ̀fẹ́ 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 ọ̀fẹ́, kọ́kàn wà bẹ́ẹ̀ lásán ni. Ọlọ́run ní rárá o, alam yakun nutfatan min maniyyin yumna, ṣe ìṣẹ́nu omi lọ́gbọ́lọ́gbọ́ mani sperm láti dá yín, ṣé bẹ́ẹ̀ kọ́ ni? Ọlọ́run ní ṣé bẹ́ẹ̀ kọ́ ni? Thumma kana alaqa, lẹ́yìn náà ẹ di ẹ̀jẹ̀ kíkí. Fa khalaqa fasawwa, lẹ́yìn náà Ọlọ́run wá dá yín khalaqa látara ẹ̀jẹ̀ yìí, ẹ̀dì bá ṣe ẹran, ó di pé wọ́n yọ apá, wọ́n yọ mú, wọ́n yẹ kíní nínú ìyá yìí lẹ́ṣe wà. Fasawwa, Ọlọ́run wá complete wa débi wípé a wá jáde. Ọlọ́run ní faja'ala minhu zawjayn adh-dhakara wal-untha. Ọlọ́run ṣe wá lákọ lábo, lábo lákọ nínú ìyá wa. Ọlọ́run ní alaysa dhalik, ǹjẹ́ Ọlọ́run tó ṣe léyìí láti omi lọ́gbọ́lọ́gbọ́ tó dá sí wípé gbogbo alamọ́bómi náà ṣe rí, ọmọ èdè ènìyàn jẹ́ jáde látàrí ẹwọ́n ní kíní kan, àwọn kòkòrò kan ní kòkòrò, kòkòrò tí wọ́n lè sọ fún pé kòkòrò ní ẹgbẹ́ wọn náà gbà wọ́n lè rẹ̀ àfáà tó ń lọ yìí kòkòrò ní o, má gbẹ́ tánà omi kòkòrò ẹmọ mi ọmọ Alájì ẹ̀ẹ́gìní, bẹ́ẹ̀ sì ni kòkòrò ní wá lóòtọ́. Bó ṣe wulẹ̀ kó rí, inú omi Ọlọ́run bá ti mú wa jáde. Ọlọ́run ní alaysa bi qadirin, Ọlọ́run lóhun Ọlọ́run bá tóhun ṣe léyìí, tóhun mú wa jáde láti inú omi, ìrìn àjò wa, ìrìn àjò wa, ìrìn àjò wa, ìrìn àjò wa nìyí. Ṣóhun Ọlọ́run bá yìí alaysa bi qadirin ala an yuhyiya al-mauta, ṣóhun wà ní kápá ni láti wá iye òkú, ẹni tó ti kú kó fẹ̀mí sí lára kó dìde, ṣóhun Ọlọ́run bó ní kápá rẹ̀ ni. Ilé fi wáyé nínú súnnà nínú Jami'u Tirmidhi tí Imam Tirmidhi rahimahullah, al-Imam Ibn Kathir rahimahullah, òun náà mú wá nínú tafsiri ẹ̀, tàwọn afọ́ ní tafsiri mi wípé tábá káyà dé ibà pé alaysa Allahu alaysa biqadirin ala an yuhyiya al-mauta nígbẹ̀yìn Suratul Qiyamah, oní last verse, Ànábì sallallahu alaihi wasallam ní bala bala A ní bala yẹn ní pé àwa gbà pé Ọlọ́run ní kápá. A máa ń fi sí yálà wà lórí inú àbá sí lórí inú. Ní ṣókí, tọ́lọ́run bá dárú bí tọ́lọ́run ti kọ́ wa lẹ́kọ̀ọ́ nípa ọjọ́ alkiyama, ìgbédìde, ìmá fi tawájí nípa ìpìnlẹ̀. Téèyàn bá sì ti gbàgbé ìpìnlẹ̀, kò ní gbàgbé ibi tó ń lọ. Ṣùgbọ́n táwa bá ti gbàgbé ìpìnlẹ̀, a ní mọ̀ bí tá ń lọ. Ẹlẹ́ẹ̀kejì, at-tanbih bí ihya'il ard ba'da mawtiha. Gbàmí tọ́lọ́run bá ń sọ nípa ìgbédìde alkiyama, ìmá fi kọ́ wa lẹ́kọ̀ọ́ pé wọn Ọlọ́run ọba náà òun lòun ní kápá nígbàtí ilẹ̀ bá ti kú. Ilẹ̀ máa kú, tó bá ti wá kú, òun la fi ní láǹfààní ká dákó síbẹ̀ mọ́. Kódà àwọn bá wa nílùú òkè tó tí wọ́n ṣe mọ̀ nípa Greek tí wọ́n lọ rí di Agri-Science University, wọ́n mọ̀ pé táwọn bá dákó sórí éka yìí, bóyá oko ẹ̀gẹ́ ni wọ́n dá síbẹ̀ lásìkò yìí, tán bá máa kó ẹ̀gẹ́ yìí kúrò, wọ́n ní ó yá, ó yẹ clear oko yìí ká dá oko míì síbẹ̀ rárá o. Wọ́n ti mọ̀ pé ó ti kú, wọ́n wá filẹ̀, wọ́n filẹ̀ bí oṣù mélòó kan, bí ọdún kan àbóṣù 6 àbí jù bẹ́ẹ̀ lọ, wọ́n filẹ̀, wọ́n lọ dákó síbòmí. Tó bá yá wọ́n wá padà wá síbẹ̀ padà. Ilẹ̀ kú nìyẹn. Bàtà wọ́n padà wá, ilẹ̀ ti jí padà. Láwọn ìlú míì ilẹ̀ kú ó tún jù bẹ́ẹ̀ lọ. Sọlọ́ọ̀bá Allah subhanahu wa ta'ala ìmá ń pè wá sọ́rọ̀ alkiyama nígbàkígbà tó bá ti fẹ́ bá wa sọ̀rọ̀ pé òun náà lòun ní kápá láti yẹ ilẹ̀ tó ti kú. Nínú ẹ̀ ọlọ́ba ní watara al-arda hamida fa idha anzalna alayha al-ma'a ihtazzat wa rabat wa anbatat min kulli zawjin bahij dhalika bi anna Allaha huwa al-haqq wa annahu yuhyi al-mauta wa annahu ala kulli shay'in qadir. Ọlọ́ba Allah subhanahu wa ta'ala ó ní watara al-arda hamida, ọlọ́ni yẹ́ wà rí ilẹ̀ hamida, ilẹ̀ ti kú, ẹ lè gbìn kankan sí, bẹ́ẹ̀ fẹ́ roko, bẹ́ẹ̀ fẹ́ ṣá, bẹ́ẹ̀ fẹ́ kọ́bẹ̀, yóò lè ní. Ọlọ́ni kò rọrùn. Fa idha anzalna al-ma'a, ọlọ́ni ṣùgbọ́n ta bá wá sọ fa idha anzalna alayha al-ma'a, ta bá wá rọ òjò lé lórí, asọmikalẹ̀ sórí ilẹ̀ yìí, ihtazzat, ilẹ̀ àfàmù, ilẹ̀ àti omi wọ́n ti rò papọ̀. Wa Robert, àwọn di pé Robert yóò di tí ilẹ̀ ó jí padà tí ó lè mú èso wá. Wa ambatat, àwọn kìtẹ́ bá gbì síbẹ̀ a máa wá wù jáde, min kulli zawjin bahij, gbogbo tẹ́ bá gbì síbẹ̀ a máa wá jáde méjì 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 lọ́pọ̀lọpọ̀, a máa wá méjì méjì lọ́pọ̀lọpọ̀, yóò mọ́ dìde. Ọlọ́ni dhalik, kò sí tó fà ó bí ìbá ṣe pé bí anna Allaha huwa al-haqq, torí pé wọn lọ́wọ́ ọba òdodo ni, wa annahu, òun ọlọ́wọ́ ọba iná bákan náà, yuhyil mauta, òun lòun ó yẹ òkú láti inú lẹ́lẹ̀, wa annahu ala kulli shay'in qadir, àti pé wọn ọlọ́wọ́ ọba gbogbo pátá lọ́wọ́ ọlọ́wọ́ ọba ní kápá láti lè ṣe, wa anna as-sa'ata atiya, àti wípé dájúdájú al-qiyama yóò ṣẹlẹ̀, la rayba fiha, kò sí èméjì mbẹ̀, wa anna Allaha yab'athu man fil qubur, dájúdájú Ọlọ́run ọba ni ó gbé dìde gbogbo tí bẹ nínú sàárè. Allahu Akbar. Tó bá yẹ pé ìgbà t'Ọlọ́run ọba tó ṣẹ̀dá wa, tó mi ìyá papọ̀ mọ́ mi ìyá, àmọ́ nígbà náà lóòtọ́ ọmọ ẹ̀dẹ́ ènìyàn mọ̀, akànbára wa bẹ́ẹ̀ ni. Kò sẹ́ni tó lè sọ̀pọ̀ tó wà ní 1 year nínú wa, wọ́n sọ fún wa ni 2 years gan wọ́n sọ fún wa ni. Tó tí gbogbo ẹ̀ bó ṣe bá ṣe jẹ́ pé ọ̀làjú ayé ti lajú gan nísìn, ọmọdún kan kò lè sọ bóyẹ jẹ́, kò lè sọ bóyẹ jẹ́. Èyí tọ́lọ́ mú aláwọ̀ wáyé tán ní aláwọ̀ wà níwájú ẹ pé ọmọ ẹ mú aláwọ̀ wá ní bí last week, kọmọ gangan àwọn ẹ̀kan dára wọn láàmú ni aláwọ̀ ló mú wá, aláwọ̀ ọmọ òmú aláwọ̀ wá. Tó yẹ pé aláwọ̀ lábá ní ìdí wọ́n ṣe ń kọ aláwọ̀ káṣí Kùránì ààrí ń bẹ̀ láì mọye. Ọmọ márùn wáyé tó yẹ kán lọ treat ẹ̀, àrùn yìí ó wá falà sí lórí ọmọ, wọ́n wá calculate ẹ̀, ó wá fún wọn ní aláwọ̀, wọn lọ́wọ́ mú aláwọ̀ wáyé. Tó yẹ pé Bible ló bá mú wá náà bá kọ síbẹ̀ ní àní irọ́ ni, gbẹ̀yìn ojú àwọn mùsùlùmí ó là pé àwọn Kírísítẹ́nì òpùrọ́ ni wọ́n. Ṣùgbọ́n lè nísìn àríkó lè fífọ̀ wa láwá calculate ìlà orí ọmọ ẹ̀rọ àwọn tó ń ta pọ́pọ́fù tó máa ń kiri, tó máa ń gbé gíláàsì káàkiri, Àbáwọn tó máa ń rẹrù ní Ìdúmọ́ta, ẹlòmíì tí rẹ̀ débi pé ọpọ́n orí ẹ̀ báyìí ó ti ní ìlà dé pé kò sí tẹ́lẹ̀ fi náà kó lè nà. Tẹ́ bá jókòó tẹ́ wó dáadáa, yóò fún yín ní kankan. Ìgbà míì gan yẹn lè jókòó kí ẹ̀kan mọ̀ báyìí, kùrukùru sẹ́mọ̀ lè mú kankan wá fún yàn. Ṣètánì lè lo yàn. Ìyẹn náà ń gbé káàkiri ní sí pé ọmọ kan mú aláwọ̀ ayé, ọmọ kan mú aláwọ̀ ayé, ọ̀nà ẹni tó bí ìyá rẹ̀ Kírísítẹ́nì, bàbá rẹ̀ Kírísítẹ́nì, ibi tó bí sí ilé ṣọ́ọ̀ṣì. Wọ́n sọ ọmọ ní, wọ́n sọ Sàídá, wọ́n sọ bàbá rẹ̀ ní Sàídì, wọ́n sọ ìyá rẹ̀ ní Kására. Subhanallah. Ìyẹn náà sọ tó ní náà pé ọmọ kan mú Kùránì wáyé. Ọmọ mú Kùránì wáyé ṣíwádìí olówó, ọmọ ti dán ló níbi 14 million lákàntì. Àwọn tó mọ́ bá nẹ́sì Islam gan ní 1 million lákàntì. Subhanallah. Ṣùgbọ́n tó mọ́ lè tó lé ọmọ tó mú Kùránì wáyé mú 14 million, bóòlẹ̀ lèmi ò sí lè gbé nǹkan mi? Kọmọ jẹ́ náà kó lè mú nǹkan wáyé. Bí ó sì mú wáyé ó fẹ́ nípa pé ọmọ àlè ni wọ́n ni wó bí àwọn tó lọ sí yájì. Ọlẹ́nìkan sọ fún màmá rẹ̀ pé màmá mi, ẹ̀yin ò kú sọ́run ni, mo fẹ́ kí n kú ni, 60 million at least, ọmọ àlè ni wọ́n mọ̀ yìí. So ní ṣókí, irọ́ ni gbogbo ẹ̀. Ọmọ kan mú aláwọ̀ wáyé. Bóòlù Ọlọ́run ó ṣe ìtọ́lọ́run bá ṣe léèwọ̀ fún wa, Ọlọ́run ò ní gbé kalẹ̀ gẹ́gẹ́ bí ìlànà. Gbogbo alámọ̀ pé obìnrin àbí èèyàn fún rẹ̀, àìwọlé, àìwọ tọ́lẹ̀tì pẹ̀lú tó bá ní àmì ẹ̀sìn bí orúkọ Ọlọ́run kèé mú wọlé. Àà, bóòlù ọmọ ó sì wá wá láti bí ẹ̀jẹ̀ nǹkan oṣù àbí ẹ̀jẹ̀ ẹ̀gbímọ̀ tó jẹ́ ẹ̀gbin. Àà, pọ́tà mùsùlùmí, ẹmọ̀ nígbà tí ó bá ti sí nǹkan nǹkan náà ní mọ̀ mi wá lọ́dún mọ̀ mi wá bọ̀. So eléyìí nínú àwọn irọ́ ìgbàlódé tó yẹ kí kásá fún ni. Ṣaitọ́nì, ṣaitọ́nì, ẹ rí pé ní jọun nínú àwọn ọ̀nà tó máa ń gbà ṣàwọn èèyàn lọ́nà ní kí kálá arókù kan ní ẹni tó kú lẹ́kọ̀ọ́ kan rí Kaduna, ẹni tó kú lọ́yọ́ kan rí l'Ábújá, ẹni tó kú lẹ́pẹ́ kan rí ní Òṣogbo. But nísìn technology gan ó ti jẹ́ kí ṣètọ́nì kó má rí lè gan ṣe mọ́. Ọwọ́ kan lágbé fóònù pa kí téèyàn bá kú lẹ́kọ̀ọ́ yìí tá sì ní mọ̀lẹ́bí lọ́yọ́, kí ṣètọ́nì tó sọ pé wọ́n lọ ṣì wọ́n lọ́nà pé yóò gbé àwọ̀ ẹni ẹwọ̀ àti gbé kọlù. Ah, bàbá wọn ti kú, bàbá ti kú, ah, kó tó débẹ̀ gan kò sí yẹn mọ́. Ṣùgbọ́n láyé jẹ́ òun rọrùn, torí pé ńgbà tá bá sọ nípa sọ fún ọgán mẹ́ oṣù kan, oṣù méjì, oṣù mẹ́ta, kò sí tí ó lè ṣẹlẹ̀. Ṣètọ́nì ó lo àwọn èèyàn. Kódà nísìnyí gan, èèyàn lè wà lọ́yọ̀ọ́, ó lè wà lábújá gan, kó mọ́ mọ́ ìṣesí tí aláàárẹ̀ tó wà. Kódà kó mọ̀ tó dí lẹ́bù wípé ìgbà tó yìí ó kúrò láyé gan ó mọ̀. Ìbí kan Skype ẹni wọ́n sì gbé sọ́dọ̀ bàbá, bàbá bó ní yóò sì mọ́ bẹ́ni ẹ sọ̀rọ̀. Tó bó nìkan ní fẹ́ gbáwẹ̀ ẹni ẹwọ̀, òun kan ti mọ̀ pé ní ti kú already. Ẹ̀hẹ́n, ẹ̀rí pé yẹn náà fi bẹ́ẹ̀ wọ́pọ̀ mọ́. Kí ló fà? Technology ní alhamdulillah. Àtẹ̀kọ́ àkídà, àtẹ̀kọ́ ẹ̀sìn. Àwọn ọ̀nà mí tó tún gbà wáyé nísìnyí ni wọ́n bí kìní kan, wọ́n bí kìní kan, wọ́n bí kìní kan, ìyẹn ló tún kọ́mọ̀ nísìn. Wọ́n bí ọmọ kan náà ní kan bí 2 weeks ago ní Syria, lẹ́kẹ̀ẹ́ báyìí, wọ́n kọ yá Aliyu síbẹ̀. Yá Aliyu, ọ̀nà bí màtán bí ọmọ yìí wá, gbogbo ìlú Iran dàrú, gbogbo àwọn Ṣíà inú wọn dùn gan, àà ee tó pé yá Aliyu yóò favor ti wọn, àwọn ní ò ní favor, àwọn alùsùn náà kò ní favor wa. Tọ́rọ àwọn gbá ìpé Ali, àà bí ipò ànábì ní lọ́dọ̀ títí wọn lọ́hùn, ó bá ti wọn mú. Tọ́ àwọn Christian náà wọ́n lè bímọ nísìn kí cross wà lẹ́kẹ̀ẹ́ báyìí, gbogbo ẹ̀ iṣẹ́ ṣètọ́nì ni, iṣẹ́ ṣètọ́nì ni. Ìyẹn ló mú àwọn kan wọ́n ní kékeré kan ṣéwù kan jáde lára ògiri, ògiri tó ti dógùn, tó ti dógùn, kò sí tó bá jókòó báyìí, bí yàn bá jókòó nígbà míì, okùn tó wà nílẹ̀ nígbà míì tá bá jókòó báyìí, ṣètọ́nì ó picture kankan fún wa níbẹ̀. Ó wá kúbò láṣe jura wálẹ̀ fún ṣètọ́nì sí. So ọmọ ní àwọ̀ orí dúdú, ó tún wá nílà níbí, ó nílà níbí, láwá calculate ẹ̀ pé ah, 1 2 3 4, ah, aláwọ̀ ẹ̀mọ̀ ìmú wáyé, wàhálà bá dé, gbogbo àdúgbò bá dàrú. Ọmọ tó yẹ kó gbé sí kí ìyá rẹ̀ kó mọ́ fún lọ́yàn, bá di pẹ́pẹ̀pẹ́ báyìí sí ní dùn wọ́n láti pa àwọn ọlọ́pàá wá. Ọlọ́pàá ló ẹ̀ṣẹ̀ wá escape ọmọ yìí kúrò, ọmọ tí ó mọ kankan. Dárú fàlà ni wọ́n ti kó mẹ́ ní bíábì jẹrin àbíjà ní wọ́n kó mẹ́. Bàbá Musa Gbọ́lá wọ́n wà mẹ́ náà tó kó mẹ́ pé ah, ọmọ ẹ̀ ọmọ, ah, ọmọ, subhanallah, ẹwà yìí dára aláàmù. Ọmọ tí kéfèrí bí Ẹni tó gbẹ̀bí ẹ̀ kèfèrí ni. Bó láì fẹ́ bó ló dá lójú? So àwọn nǹkan wọ̀nyí, style tí ṣètọ́nù tó tún fẹ́ mọ́ lò ní. So ibi tí àkídà bá wà tó jókòó sí dáadáa, irú ẹ̀ máa wọ́n askas. Ẹ lè rí bọ́sì kankan Saudi àbí ní Kuwait tó ń bímọ kan. Àkídà wà láwọn àwùjọ tá ń sọ yìí. Ó yá sí pé mùsùlùmí èbí ọmọ mùsùlùmí tó ní súnnà kìí bímọ kó mú Allah wá. Kò yé àwọn tí bí pásítọ̀, bí àwọn sẹ̀lẹ̀, àwọn kérúbà ń séráfù, àwọn ẹni máa ń bí ọmọ tó máa mú Kùránì wá. So láìsí méjì, iṣẹ́ ṣaitọ́nì ni tó ti yé. Ní ṣókí, ní tàà ṣe lálàyé fúnra wa ní pé gbà míì tọ́lọ̀ bá ń sọ̀rọ̀ nípa ọjọ́ alkiyama, ìgbédìde, a máa dá wa padà lọ síbi ń tá lè fojú rí, bá àti ẹ lè fojú rí gbà tí tá wà nínú okùn yá wa, nínú okùn yá wa, omi bàbá omi ìyá tó papọ̀, bá lè fojú rí, a lè fojú rí wípé àá ilẹ̀ tó ti gbẹ ó domi padà, ilẹ̀ táà lè dákó sí, a lè dákó sí padà. Lásìkò tá wà yìí, tí wọ́n bá dé ìlú òkè, àwọn omi ó ti mọ́ gbẹ díẹ̀ díẹ̀, torí pé a ti ń bọ́ sásìkò ẹ̀rùn. Tó bá tó àsìkò ẹ̀rùn, omi odò ńlá tó dá sí pé odò ẹ̀ ó lè fẹ̀ tó mọ́ṣáláṣí wá yìí, agbẹ́ ẹ máa rí sàlẹ̀ báyìí tí ó gbẹ́, ẹ̀hẹ́, ó ti kú nìyẹn. Ìgbà ẹ̀ lásán pódò yẹn ti kú. Ṣùgbọ́n Ọlọ́run bá nínú agbára Ọlọ́run, òjò tún wá bẹ̀rẹ̀ padà, yóò tún rọ̀, yóò wá di ilẹ̀ ẹlẹ́ta tí ń ṣeré níbẹ̀, yóò wá di pé ẹni bá fi lè wọ́ ẹni ẹ lọ́nu, omi yóò gbé lọ, bí odò ọba, bí odò Ọ̀ṣun àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ nínú àwọn odò. So àpẹẹrẹ ni ẹ̀yí pé Ọlọ́run tó lè yẹ ilẹ̀ tó ti kú kó sọ di alààyè padà, ó ní kápá láti lè yẹ ọmọ ẹ̀dẹ́ ènìyàn láti inú sàárè. Nínú àwọn àyà mi, Ọlọ́run ní wa min ayati, Ọlọ́run nínú àwọn àmì wọn Ọlọ́run, annaka tara al-arda khashi'a, ẹ̀rí ilẹ̀ khashiyatan, ilẹ̀ á wà lẹ́ni tó ní bẹ̀rù bójó fọ́lọ́run. Fa idha anzalna alayha al-ma'a, Ọlọ́run tá bá wá rọ omi sí láti sánmà, tí sánmà rọ̀ lé lórí, tójò rọ̀ lé lórí, ihtazzat, afàmú arò papọ̀ mọ́ra wọn, wa rabat, yóò di pé yóò lè jẹ́ tí ó mọ gbèrò, adẹ́gbàsókè. Ibẹ̀ náà ti yọ rìbá, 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 rọ́bá yẹ́rìbù, rìbá. Kí náà pè ní rìbá? Òun ni tí ó lékún, ó lékún láì ṣiṣẹ́. Ìyẹn lọ́nà fi ṣe ní haram fún wa. Ó yáyàn 10 naira, wà fi gba 11 naira, 1 naira orí ẹ̀yìn rìbá ni, ó lékún láì ṣiṣẹ́. Ìyẹn ni tọ́lọ̀ bá lò nígbà pé tílẹ̀ bá ti jẹrà tán tó ti kú, Ọlọ́run yóò wá rọ omi sí. Àwáyé kí ni rìbá wá ṣẹlẹ̀ sí ilẹ̀ yìí láìsí wàhálà, ilẹ̀ yóò di tí yóò mọ gbèrò, yóò dàgbàsókè. Ọlọ́run ní innal ladhi ahyaha, Ọlọ́run ní ohun Ọlọ́run bá tó ń yẹ ilẹ̀ yìí, la muhyil mauta, òun náà lòun ó yẹ gbogbo òkú, innahu ala kulli shay'in qadir, òun Ọlọ́run bá gbogbo nǹkan pátá lòun Ọlọ́run bá ní kápá àti lè ṣe. Nínú àyà mi, yukhrijul hayya minal mayyit, Ọlọ́run ní wọn Ọlọ́run bá a máa mú jáde al-hayya, ààyè abẹ̀mí, minal mayyit, lára òkú, wa yukhrijul mayyita, wọn a máa mú jáde òkú in tó ti kú, minal hayy, látara abẹ̀mí, wa yuhyil arda ba'da mawtiha, òun náà sì ni lòun ó yẹ ilẹ̀ lẹ́yìn ìgbà tí ilẹ̀ ti kú. Ọlọ́run ní wa kadhalika tukhrajun, bá a ṣe ń yẹ ilẹ̀ lẹ́yìn tó ti kú, bẹ́ẹ̀ náà lóníkálùkù yín tukhrajun, láàmú yín jáde, tẹ́ jáde kúrò láti inú lẹ́lẹ̀ ẹ̀rí. Ọlọ́run ní walladhi nazzala minas sama'i ma'a biqadarin, Ọlọ́run lóhun Ọlọ́run bá lòun sọ̀kalẹ̀ ma'an, òjò láti òkè, láti òkè sánmà. Ọlọ́run ní fa ansharna bihi baldatan maitan, Ọlọ́run ní ilẹ̀ tó ti kú a gbé dìde padà, kadhalika tukhrajun, bákanáà bẹ́ẹ̀ ni ó ṣe bá ṣe mú jáde nìyẹn. So àwọn àyà yìí náà pọ̀ nínú Al-Qur'an tó ń tọ́ka wa wípé Al-Qiyama yóò ṣẹlẹ̀.
Àpẹẹrẹ rẹ̀ onípọ́lọ́ mọ́ iye ilẹ̀ tó ti kú. Ẹlẹ́kẹta, at-tanbih bi khalqi samawati wal ard wa huwa a'zam min khalqi an-nas. Tọ́lọ̀ bá ń sọ fún wa nípa ìgbédìde alqiyama, yóò mọ̀ fi tawájí nípa dídá sánmà àti ilẹ̀. Bẹ́ẹ̀ làwọn méjèèjì yìí wọ́n tóbi ju dídá ọmọ ẹ̀dẹ́ ènìyàn lọ. Sánmà ilẹ̀ mọ́yẹ tóbi jù wá lọ, wọn kí ń bọ́lọ̀ fàfàkúfà, wọ́n yarí bọ́lọ̀ lọ́wọ́, wọ́n ìṣagídí. Ṣùgbọ́n ọmọ ẹ̀dẹ́ ènìyàn, àwa la máa ń yarí, àwa sì nìyí, àwa lálẹ́ jù, àwa lálẹ́ jù. Bákan náà, àwa náà ni ó rọrùn fọ́lọ́run ọba jù láti dájú. Kò sí tó lè fọ́lọ́run láti dá. Ṣùgbọ́n Ọlọ́run ṣàlàyé pé ọmọ ẹ̀dẹ́ ènìyàn sẹ́, a rọrùn fóhun láti dá ju sánmà àti ilẹ̀ lọ. Nínú àwọn àyà tó sọ nípa eléyìí, Ọlọ́run ní la khalqu samawati wal ard akbar min khalqin nas. Ọlọ́run ní dídá sánmà àti ilẹ̀ òun ló tóbi ju dídá ọmọ ẹ̀dẹ́ ènìyàn lọ. Walakinna akthara an-nas la ya'lamun. Ṣùgbọ́n ọ̀gọ̀rọ̀ ọmọ ẹ̀dẹ́ ènìyàn wọn ò mọ̀. Bẹ́ẹ̀ni, a mọ̀, tá bá mọ̀ ni, a mọ̀ pé ilẹ̀ tóbi jù wá lọ. Dídá ilẹ̀ ó tóbi jù wá lọ lọ́dọ̀ Ọlọ́run. Ilẹ̀ kan náà ni, yẹn tá wà lórí ẹ̀yí, bó dẹ̀dẹ̀ sí pé ilẹ̀ méje, sánmà méje, ṣùgbọ́n orí ilẹ̀ kan la wà. Ilẹ̀ kan tá wá wà yìí, òun ló wá fẹ́ káàkiri gbogbo ilé ayé. Mélòó la ti rìn dé? Sánmà méje ni, sánmà ẹyọ kan yìí náà ni, òun ló súnmọ́ wa. Kò síbi tẹ́ dé lórígun mẹ́rẹ̀ nílé ayé tẹ́ ní rí. Kò sí. Kódà òun tún fẹ̀ jùlẹ̀ lọ. Ọ̀pọ̀lọpọ̀ lórílẹ̀ omi ni, omi ló pọ̀ jù. Àmọ́ tóun ti bẹ́ẹ̀ níbo lẹ́fẹ́ dé tẹ̀ ní sánmà. Pléènì Russia já lánàá, ẹ wo bóyẹ já, ẹ wo àwọn èèyàn tó kú. Tó ti bẹ́ẹ̀ náà, tí bá yẹ pé àwọn nǹkan ìgbàlódé yìí ta ní yìí ni, a lè mọ́mọ̀ títí tálíkà mọ́ fi dé pé kan bá ìṣẹ̀lẹ̀. A lè rìn. Kódà bí yóò rìn gan kó tó débẹ̀ gan, a ní lápẹẹrẹ pé nǹkan kan ṣẹlẹ̀ ń bẹ̀rẹ̀. Ẹ wo bílẹ̀ ṣe fẹ̀ tó. Ilẹ̀ fẹ̀, pẹ̀tà ọmọ ẹ̀dẹ́ ní àjù báyìí náà lọ. Ẹni tá lè occupy kò jù báyìí lọ nínú ìgbésí ayé wa. Tá lè occupy kò jù báyìí lọ. Tó bá wá rí bẹ́ẹ̀, a wá rí wípé dídá sánmà àtilẹ̀ ó tóbi ju dídá àwọn ọmọ ẹ̀dẹ́ ènìyàn lọ. Ànábì wa Ádámù alayhi salam, òun ni ànábì àkọ́kọ́, bẹ́ẹ̀ sì ni òun lè nìyàn àkọ́kọ́. Tó ń ti bẹ́ẹ̀, sánmà táwa lò ilé òun náà lò, ilẹ̀ táwa lórí ilé òun náà wà lórí ẹ̀. Gbogbo àwọn tí wọ́n ti wá, tán tún wá lẹ́yìn ẹ̀ káwà tó dé, sánmà yìí kan náà ni, sánmà yìí kan náà, ilẹ̀ yìí kan náà ni. So sánmà yìí kan náà, ilẹ̀ yìí kan náà ni. Gbogbo apáta sánmà yìí kan, ilẹ̀ yìí kan náà la wà. Okay. So sánmà yìí kan náà, ilẹ̀ yìí kan náà ni gbogbo wa la wà. Tó túmọ̀ sí pé sánmà ó lè give record gbogbo àwọn èèyàn tó ń wá lábẹ́, gbogbo àwọn tá ti wá, àwọn tó ti wá sílé ayé, a máa ka kíní kan BC, kíní kan AC, kíní kan lọ́bẹ̀, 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 tí ó máa ka nínú àwọn ènìyàn, abẹ́ sánmà yìí náà ni. Abẹ́ sánmà yìí náà ni. Bẹ́ẹ̀ náà ni ní ilẹ̀ yìí náà. Sánmà pààrọ̀ aṣọ rí. Wọ́n ní, ó yẹ ká kúrò, ó lè ti gbó, ó ti expire. Ẹ mú sánmà míì wá, kò sí. Ilẹ̀ yìí yá, ilẹ̀ ti expire. Irọ́ o. Tó túnmọ̀ sí pé, ẹ wá wo ọmọ ẹ̀dẹ́ ènìyàn tó ti rìn lórílẹ̀. Ọlọ́run ní, la khalqu samawati wal ard akbar min khalqi nas. Ọlọ́run ní láìsí méjì, dídá sánmà àti ilẹ̀ méjèèje ó tóbi ju dídá ọmọ ẹ̀dẹ́ ènìyàn lọ. Walakinna akthara nas la ya'lamun. Ṣùgbọ́n ọ̀gọ̀rọ̀ ọmọ ẹ̀dẹ́ ènìyàn wọn ò mọ̀. Nínú àyà mi, Ọlọ́run ní awalam yaraw, Ọlọ́run ní ṣé wọn ò mọ̀ ni, anna Allah alladhi khalaqa samawati wal ard, pé Ọlọ́run ọba tó dá sánmà méjèèje àti ilẹ̀ méjèèje, walam ya'ya bi khalqihin, bẹ́ẹ̀ sì ni kò kágara láti lè dá àwọn sánmà àti ilẹ̀ yìí, biqadirin ala an yuhyiya al-mauta, Ọlọ́run ọba kò kágara náà láti lè dá ẹ̀mí padà sí àwọn òkú lára. Ó ní kápá àti lè ṣe. Ọlọ́run ní bala innahu ala kulli shay'in qadir.
Ọlọ́run ní gbogbo nǹkan pátá lóhun Ọlọ́run bá ní kápá àti lè ṣe. Awalaysa alladhi khalaqa as-samawati wal ard, Ọlọ́run ní ṣe kìí ṣe wọn Ọlọ́run ọba tó ń dá sánmà méjèèjì àti ilẹ̀ méjèèjì, biqadirin ala an yakhluqa mithlahum, pé kó wọn Ọlọ́run bá wá ní kápá láti lè dá irú wọn ní? Bala, Ọlọ́run ní kò rí bẹ́ẹ̀, òun lè ṣe. Wa huwal khallaqul alim, ọba olùdáni, ọba olùmọ̀ni. Awalam yaraw, Ọlọ́run ní ṣé wọn mọ̀ ní, ṣé wọn ò rí ní, anna Allaha alladhi khalaqa as-samawati wal ard, pé wọn Ọlọ́run ọba tó ń dá sánmà àtilẹ̀, qadirun ala an yakhluqa mithlahum, kóhun dá irú àwọn èèyàn, ẹ̀rí kóhun dá irú àwọn nǹkan tóhun ti dá yìí. Wa ja'ala lahum ajalan, òun Ọlọ́run bá wá dá fún wọn àsìkò ìgbà tó ní kálùkù ó lò, la rayba fi, kò sí èméjì ń bẹ o. Fa aba zalimuna illa kufura. Ọlọ́run bá ní ẹ̀rí, ṣùgbọ́n àwọn alábòsí, àwọn aláìdá nínú ọmọ èdè ènìyàn, àwọn kèfèrí, wọ́n yarí mọ́lọ́run lọ́wọ́, wọ́n ṣe kèfèrí sọ́lọ́run. A antum ashaddu khalqa am as-samaa banaha. Ọlọ́run níṣẹ́ ilẹ̀ lè fún wa láti dání àbí sánmà àtilẹ̀, àbí sánmà? A antum ashaddu khalqa am as-samaa banaha, àbí sánmà tó wọ́n Ọlọ́run bá mọ́ sókè? Sánmà ò lè fọ́lọ́run láti dá. Ọlọ́run ní innama amruhu idha arada shay'an an yaqula lahu kun fayakun. Tọ́lọ́ bá ti fẹ́ dá nǹkan, mọ́ ọbẹ̀ yóò sì mọ́ ọbẹ̀ náà ni. Ṣùgbọ́n Ọlọ́run bá ń sọ nítorí pé àwọn ọmọ èdè ènìyàn àwa ní nínú tọ́lọ́run bá dá, nínú àwọn tó rọrùn fọ́lọ́run tó kéré láti dá ọlọ́mọ èdè ènìyàn wà fọ́lọ́run bá Allah subhanahu wa ta'ala. Ẹ̀rí, tá bá wo àwọn nǹkan mẹ́tẹ̀ẹ̀ta yìí, a rí pé Ọlọ́run bá Allah subhanahu wa ta'ala jẹ́ kó wáyé pé kìí ṣe gbogbo nǹkan la lè nímọ̀ sí, ṣùgbọ́n gbogbo tọ́lọ́run bá ti sọ fún wa nínú ìró, a gbọ́dọ̀ nígbàgbọ́ sí. Ṣùgbọ́n nígbà míì kí ẹ̀kọ́ tọ́lọ́run sọ fún wa nínú ìró kó lè bá lè súnmọ́ wa, Ọlọ́run mọ̀ fi àwọn nǹkan kan tí ń bẹ láyìíká wa, yóò mọ̀ fi pè wá sàkíyèsí, a mọ̀ fi kọ́ wa lẹ́kọ̀ọ́. So ní ṣókí, àwọn nǹkan mẹ́ta yìí Ọlọ́run bá Allah subhanahu wa ta'ala ní máa rò papọ̀ mọ́ ẹ̀kọ́ nípa ìgbédìde. Torí pé bí ẹ bá gbé sí làákàyè lóòótọ́, láì pé Ọlọ́run bá fúnyàn ní ẹ̀sìn, yóò rọrùn àti gbàgbọ́. Èèyàn ti kú, kò sẹ́mi mọ́. Ẹ̀mí wà la fi ń dàgbà, là ń lè kọjọ́ orí, ọdún kan, ọdún méjì, ọdún mẹ́ta, kò sẹ́mi mọ́, kò sí. Yóò mọ̀ jẹrà ni, yóò mọ̀ jẹrà ni, yóò mọ̀ jẹrà ni. Gbogbo ọmọ ẹ̀dẹ́ ènìyàn sì ni, àmọ̀pá mọ́ jẹrà, àmọ̀pókù mọ́ jẹrà. Nígbàtá fi wọnú sàárè rẹ̀, ara sàárè ti jìn nílùú òkè, wọ́n ní sàárè jìn tó bá lanu, àbójò rọ, òjò wọ́yé porí ẹ̀ kúrò, ẹ̀kàn rí ní ẹlẹ́mọ́ rorí ń bẹ̀ mọ́, ó ti jẹrà, gbogbo àti jẹrà, gbogbo àti díyẹpẹ̀ àmọ́ bẹ́ẹ̀. So bóun tó wá díyẹpẹ̀ yìí, bóun ló ṣe tún wá dìde padà? A ní ó tako làákàyè, yóò tako làákàyè tó pé làákàyè kúrú. Làákàyè ọmọ ẹ̀dẹ́ ènìyàn ó kúrú. Bí làákàyè ṣe wà yìí sí, làákàyè wa ò gbé tó ṣẹlẹ̀ nínú ilé wa. So làákàyè tí ó gbé tó ṣẹlẹ̀ nínú ilé wa tí ó ju bí á bí kìlómítà kan lọ, ní ó mọ̀ wá sọ nípa ọ̀rọ̀ alìkìyámọ̀. Nígbà wọn ní kọ̀mpútà kọ́kọ́ jáde, kọ̀mpútà àgbàtà kọ́kọ́ jáde, bí gbígbà tí nǹkan mẹ́sẹ̀ délé ayé ni, kò í ṣe gbọ́n lónìí. Kódà àwọn ìjọba tó ní gan, wọ́n máa ń lọ bígbà tí èèyàn lọ pàdé kíní, èèyàn lọ pàdé nǹkan lálálálálálá ni. Gbà tó yá, kọ̀mpútà di jẹ́ pé ókè, ó lè tóbi, ẹ lè gbé sínú yàrá. Gbà tó yá, ó rí pé ókè, ó lè tóbi, ó lè wà gẹ́gẹ́ bí bọ́ọ̀sì, bí àpótí, bí tẹlifíṣàn. Làákàyè ọmọdé ènìyàn náà nìyẹn o. Gbà tó yá, ó rí pé kọ̀mpútà yìí, a lè tún bára wa sọ̀rọ̀. Ìwọ lè ní kémi ní ká sì mọ́ bára wa sọ̀rọ̀, ká mọ́ lò. Nígbà kan kò síbẹ̀, kò sí íńtánẹ́ẹ̀tì nígbà kan. Ẹ wá wò nísìnyí, àwọn tó wá dé nísìnyí, ẹ wo di fóònù. Kódà bí ẹ bá ní 5,000 naira lọ́wọ́, yóò gbélé ayé dání báyìí lọ́wọ́ kan náà. 5,000. Ìyẹn ló sọ gbogbo wa di kí ni? Aláwa mobile, mo wà mobile, mo wà mobile. Àwọn kan náà sì ń bọ̀ wá, tí wọ́n á kànú wa. Wọ́n á kànú wọn náà, "Daddy, ṣé àwọn grandpa yín, àwọn great great grandpa yín, ṣé tí wọ́n lónìí?" Ah, wọ́n máa sọ́fà o. Wọ́n bọ̀ wá wò pé, wọ́n bọ̀ wá kànú wa pé a sọ́fà. Táwa ti gbà pé ayé tá wà yìí, technology kò jù bẹ́ẹ̀ lọ. Bá ṣe ń wo àwọn kan lọ́hùn, wọ́n sùn, wọ́n gbélé, kò sí fánù, kò sí glóòbù, Sí AC táwò lè ṣe lásìkò táwà yìí, àwọn kan náà ń bọ̀ àwọn ọgbà, ah, kódà àwọn orú àwọn fánù báyìí gan pé níbòmí gan ó ti di olówó mi gan lélẹ̀. Ilé tó bá ní àwọn fánù báyìí gan, olówó mi gan lè wọ́bẹ̀. A rí pé ó lè ẹmọ̀ pé àkóyé ní kíníkan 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 kíníkan, wọ́n ti sọ fún pé ó lówó, kò sí fánù ilé ẹ̀, ẹ̀rú ma bá gán ti wà mẹ́, ṣùgbọ́n kò jọ lójú. Àwọn kan ń bọ̀ wá àti AC àti gbogbo tá lò nísìn, wọ́n á rí nírí pé ah, century yẹn, ah, ẹ ma sọ́fà gan o, ẹ ma gbádùn lé ayé o. Subhanallah. Bó ṣe rí nìyẹn. Ọpọlọ wa kéré, ọpọlọ wa kúrú. Love money, afala ta'qilun, ẹ ṣe làákàyè. Ó níbi tá lè ṣe làákàyè, ṣùgbọ́n bí tó máa ń jẹ́ kí kéèyàn ní làákàyè ju èèyàn ara rẹ̀ lọ, òun lẹ̀sìn, òun ní ẹ̀sìn. Tó bá fẹ́ kí làákàyè kó gùn jù làákàyè àwọn ẹgbẹ́ ẹ lọ, wà lẹ́sìn. Ẹ̀sìn wo? Ẹ̀sìn Islam. Torí pé wà á rá àwọn information kan nínú ẹ̀sìn tí làákàyè rẹ̀ ò lè gbé. Gbogbo àwọn kọ̀tàn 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 tí wọ́n ń sọ ìtàn, kò sí kan tó lè wọ́n sọ ìtàn dọ́dọ̀ Ádámọ̀ rí. Ẹ̀sìn ló mú wá, ẹ̀sìn ló mú wá. Tán bá débì kan, wọ́n kàn parí ẹ̀kàn rí ni. Wọ́n máa kọ story, wọ́n lè máa kọ year, wọ́n lè máa kọ kan BC nìkan, question mark, question mark. Wọ́n mọ́mọ́nù. Àbáwọn èèyàn kan ló ti ṣẹ̀mí síwájú àsìkò yìí, wọ́n mọ́mọ́, wọ́n mọ́mọ́ náà. Ní tí làákàyè wọn ò fi lè gbé ní tó ju àsìkò ní tí wọ́n mọ̀ lọ, làákàyè wọn ò lè gbé àwọn nǹkan míì tó ń ṣẹlẹ̀ lọ́wọ́, bẹ́ẹ̀ làákàyè wọn ò lè gbé nǹkan míì tó padà tó ṣẹlẹ̀. Ṣùgbọ́n ẹ̀sìn yóò fún yàn làákàyè ju bí tí professor orí náà dé lọ. Gbéyàn gba professor nínú history, wallahi kò lè mọ̀ nípa ìtàn Ádámọ̀, àyàfi tó bá fọ́rọ̀ ẹ̀sìn kún lókù. Yálà ní bí a Kírísítẹ̀nì ni àbí Mùsùlùmí ni, àyàwó fẹ́ ẹ̀sìn kún, ṣùgbọ́n kó fẹ́ lọ pẹ̀lú history wọn yẹn, ìtàn wọn ò débẹ̀. Bí tàn wọn ò ṣe wá débẹ̀ náà ni tàn wọn ò lè sọ nípa tó ṣẹlẹ̀. Al-Imam Ibn Kathir rahimahullah ó kọ tírà kan pè ní Al-Bidaya wa Nihaya. Al-Imam Dhahabi wọn náà kọ tírà kan pè ní Siyaru A'lam Nubala. Àwọn àfáà nínú ẹ̀sìn Islam wa nìyẹn, historians tí wọ́n kọ ìtàn, wọ́n lọ gbé lórí Ádámọ̀ ni. Gbogbo ẹni tó bá kọ ìtàn láyé yìí, yá Mùsùlùmí ni, bóyá Kírísítẹ́nì ni, bóyá Jíù ni, orí Ádámọ̀ ni. Náà ilé ayé náà wà before Ádámọ̀, a lè sọ yẹn náà, àyàfi tẹ́sìn bá sọ fún wa, a lè sọ lórí sí pé tí ẹ bá fẹ́ nílà káì ju environment ẹ lọ, yóò padà sínú ẹ̀sìn. Lẹ́yìn náà, nínú ẹ̀kọ́ lórí ọ̀rọ̀ alkiyama, òun ni alba'thu, ìgbédìde ní ọjọ́ alkiyama. Bọ́lọ̀ yóò gbé wa dìde, kìí ṣe wọ́n gbé wa dìde ní ara míì, ní bọ́dì míì tí ó ṣe bọ́dì wa yìí. Bọ́dì wa yìí gẹ́lẹ́ náà ni, ara wa yìí ni. Bó bá dúdú, ó dúdú; bó bá pupa, ó pupa; bó dúdú tó pupa, tí bá ṣe rí, bí bọ́dì wa bá ṣe rí bẹ́ẹ̀ náà ni. Ìyáàdà Ọlọ́run máa dá padà síbẹ̀. Anábì Ibrahim alayhisalam lásìkò títí ẹ̀, àsìkò tó dá sí pé àwọn kèfèrí, olórí wọn ni Namrud, ọba ìlú wọn, wọ́n máa ń fẹ́ rí nǹkan tán fẹ́ fi rinlẹ̀ láàrin ara wọn, máa ń fẹ́ rí, wọ́n máa ń fẹ́ rí. Òun ò kọ́ wọn lẹ́kọ̀ọ́, ọba kèfèrí ni. Ọba kèfèrí ò lẹ́kọ̀ọ́ kan tí ó kọyàn ju wípé in tẹ́ ẹ bá rí ní kẹ́ ẹ gbàgbọ́. So èmi tẹ́ ẹ rí tí mò ń ṣe ìjẹ ìmú fún yín náà lọ́lọ́run bá yín, ẹ gbà mí gbọ́ gẹ́gẹ́ bí Ọlọ́run bá yín. Ayé proving làwọn wà náà. Pàtàkì Ibrahim dé alayhi salam, ẹgẹ́ bí ànábì Ọlọ́run, ẹ pé òun lálékún mọ̀ ju táwọn aráàlú tí wọ́n ní lọ. Gbogbo nǹkan kan ló ní di proving. Ọ̀tọ́ nípa náà Ibrahim náà pé ah, ayé bá ti ẹ mọ̀, ní ìníyè méjì o, fọ́lọ́n lè yẹ òkú o, ṣùgbọ́n ayé bá ti ẹ mọ̀, ìwọ Ọlọ́run fi hàn mí, kayfa tuhyil mauta. The same proving tó wà láwùjọ wọn pé wọ́n máa ń fi nǹkan ara wọn kan tẹ́lẹ̀ gbàgbọ́ ẹ̀. Ànábì Ibrahim náà pé ìwọ Ọlọ́run dákun, jẹ́ kí mi náà. Ọlọ́run náà walam tu'min bi, tí ó nígbàgbọ́ lọ́nà ara, bal liyatma'inna qalbi, mo ti gbàgbọ́, kọ́kàn mi tó fi gbàgbọ́ sí ẹ̀rọ pé ń táà bá rí òkè alkiyama nìsín ó là ń sọ yìí, ààrí agbàgbọ́, ṣùgbọ́n tó bá dúdá alkiyama ọkàn ó tún balẹ̀.
Ìgbàgbọ́ yẹn ó tún lékún, yóò tún lékún. Bí bá ṣe wà ní ìbá nísìn, kákan rí àláti mẹ́sẹ̀jì ni látọ̀dọ̀ Ambode, gbogbo ẹni tó wà l'Ékòó àti Lagosians àti ẹni tí ìṣe Lagosians, gbogbo yín o, tó bá ti di ọ̀la Monday o, ẹnì kọ̀ọ̀kan o, by 8 a.m. ẹ mọ̀ rí aláti 5 5 million naira lákàntí yín. Ṣe pé bá ṣẹ́kọ́ rí mẹ́sẹ̀jì ẹ̀ náà, ọkàn ọkàn balẹ̀ náà. Àwọn akọ́ nígbàgbọ́ sí pé ah, Alhamdulillah, because àwọn ìgbà ṣówó ni wọn ò ní ni wọ́n kú tó kó wájẹ́ láti bí ọdún mélòó kan ọgbọ̀n àrígí ní eléyìí ṣe pé ọlọ́fẹ́ gba inú ọkọ̀ dùn. Kó tó wá dágó 8 kakọ̀rá láti gbà báyìí, ọkọ̀ tó balẹ̀ sí tí gbọ́dẹ̀ dá sí pé àwọn oníṣẹ́ èyàn tàbárí message bẹ́ẹ̀ ní sí wrong message ni, wrong message. Bó sì jẹ́ true message náà sì nìyí, tó bá díjọ́ ọmọ lọ gbẹ́mi lé o. Olóṣèlú wọ́n lè ní àà ẹ má bínú, kọ̀mpútà ló ṣe mistake. So Anábì Ibrahim, irú ẹ̀ ṣẹlẹ̀ sí Anábì Ibrahim alayhi salam. Ọlọ́run tó bá yẹ pé báyẹn wà ní fakhudh arba'ata min at-tayr. Ọlọ́run ní kó mú ẹyẹ mẹ́rin. Al-Imam Ibn Kathir rahimahullah ó mọ́ àlàyé yìí wá pé ẹnu àwọn fóònù tafsiri sí kò lé lórí. Ó wá mú ẹyẹ mẹ́rin, ẹyẹ ọ̀tọ̀ọ̀tọ̀ mẹ́rin ló mú. Ẹ̀rí, ó wá lọ papọ̀, ó pa wọ́n, ó wá lọ̀ wọ́n papọ̀, ó rún wọn papọ̀. Bígbà tí yàn mọ́ṣẹ dúdú àti lux ta lọ papọ̀ tó ti di papọ̀ mọ́ra wọn, bígbà tí yàn da ṣúgà sára gàrí, ẹ à lè yọ kúrò mọ́, ó ti papọ̀ bẹ́ẹ̀. Ọlọ́run wá ní kó wá pín sí ọ̀nà mẹ́rin, òkè mẹ́rin, òkè kan ní, òkè kan ní, òkè kan ní, òkè kan ní, kó wá pín wọn. Ọlọ́run ní thumma du'un, ó ní yatinaka sa'yan. Ọlọ́run ní kó wá pín àwọn ẹyẹ ilẹ̀ kọ̀ọ̀kan, wọ́n á sáré wá bẹ́ẹ̀. Ẹ wò, àtànábì Ibrahim ṣe léyìí tó rí bẹ́ẹ̀, ọkọ̀ tó balẹ̀ sí pé Allah Akbar, Ọlọ́run tó lè ṣe léyìí, Allah Akbar. Wídá sí pé ọ̀rọ̀ alkiyama èyí tí a fi ìgbàgbọ́ lé ló pọ̀ jù, yìí fi wà nínú àwọn nǹkan tó pamọ́. Ọlọ́run ni ó sọ fún wa bí ó ṣe jẹ́, bí ó ṣe lọ. So ara wa yìí, bọ́dì wa yìí, òun l'Ọlọ́run bá yóò gbé dìde. Torí pé bá ṣe wà yìí, ọwọ́ wa, ojú wa, ẹsẹ̀ wa, oríkèríkè ara wa, wọ́n rẹ́kọ̀dù nǹkan tá ń fi wọ́n ṣe. Ṣùgbàgbọ́ àwa mùsùlùmí ni wípé ara wa yìí l'Ọlọ́run máa gbé jáde, kìí ṣe ara míì tuntun rárá, ara míì kọ́, ara wa yìí náà ni. Torí pé ara míì kò ní ní rẹ́kọ̀dù nǹkan tá fi ṣe. Ẹsẹ̀ wa, ibi tá gbé lọ, a gbé lọ sílé ọtí, ẹsẹ̀ wa, a gbé lọ sílé ọtí, a gbé wá mọ́sálásí, ẹnu wa, a fi mutí, ẹnu wa, a fi ṣe tó tọ́lọ́bà ní ká fi ṣe, gbogbo ẹ̀ pátá wọ́n rẹ́kọ̀dù ẹ̀. Ló dá sí pé ẹ̀mí wa kan náà, ara wa kan náà l'Ọlọ́run máa dá padà sínú méjèèjì ó fi gbé dìde. Ló dá sí pé tí ìyà ó bá jẹ ni, téèyàn ó bá di ẹni ìyà lálọ́kìyámọ̀, ẹ̀mí rẹ̀ àti ara rẹ̀ tó ń pè ní òun náà, tó ń pè ní ẹni yẹn ní ayé, òun l'Ọlọ́run ọba yóò dá padà sí ara ẹni yìí, ní ó gbédè papọ̀. Bí yóò bá sì dẹni kẹjọ́ wọ aljanna, ẹ̀mí àtara ẹni yìí náà ni. Ẹ̀rí àwọn ayẹ́ ilé pọ̀ nínú Al-Qur'an Al-Karim. Ọlọ́run Ọba Allah subhanahu wa ta'ala, Ọlọ́run ní nínú Suratu Qaf, Ọlọ́run ní bal ajibu an ja'ahum mundhirun minhum faqala al-kafirun hadha shay'un ajib. Ọlọ́run láwọn kèfèrí wọ́n ṣe mọ̀, àwọn kèfèrí Mákà wọ́n ṣe mọ̀, kí ló dé? Torí pé àà ṣé láàrin wa yìí náà lẹ́nìkan ó dìde ní mọ̀ pẹ̀lẹ̀ lánàbí ní mọ̀ pẹ̀lẹ̀ lójíṣẹ́ Ọlọ́run. Bal ajibu, wọ́n ṣe mọ̀ pẹ̀lú ẹ̀. Faqala al-kafirun, Ọlọ́run láwọn kèfèrí wọ́n ní hadha shay'un ajib. Ọlọ́run ní à eléyìí èmọ̀ ni o. Kódà ní tánàbí tún sọ gan èmọ̀ ni. Kí ló sọ? A idha mitna, nígbàtà bá ti wá kú, wa kunna turaba, àti wá di yẹ̀pẹ̀ fúlúfúlú. Dhalika raj'un ba'id. Ah, pé wọ́n tún wá dá wa padà, àti di yẹ̀pẹ̀, tàti di yẹ̀pẹ̀ pátápátá. Ọlọ́run tún wá yí wa padà, bọ́dì wó tún wá dìde. Àà, dhalika raj'un ba'id. Ọlọ́run ní eléyìí, Ọlọ́run láwọn àwọn kèfèrí ní eléyìí kò possible. Ba'id. Tíyàn bá sọ̀rọ̀ kan fún wa tábà nígbàgbọ́ sí kíláàsọ̀, ah, ba'id, hadha ba'id. Kìí pó jìnà kọ́, ẹni pé kò lè yóò rí bẹ́ẹ̀. Gbogbo ẹ̀ náà kọ́ ni ba'id pó jìnà, mọ́ná masjidun ba'id, al-masjidu ba'id, mọ́sálásí jìnà.
Wọ́n máa ń túmọ̀ sí, wọ́n máa ń lò fún ìdàkejì tó jẹ́ òdodo. Tẹ́yìn bá ní òjò ń rọ̀ nísìn, ba'id, ba'id jiddan. Ní tó sọ yìí, ó ti ẹ̀ jìnà sóòtọ́, irọ́ ni. Yẹni táwọn kèfèrí tó sọ láàrin pé hadha dhalika raj'un ba'id. Wọ́n ni qad alimna, Ọlọ́run wá ní wà nábì sọ fún wọn, qad alimna amma ma tanqusul ardu, in tí ilẹ̀ ti jẹ, tó ti mú, tó ti fàmú, in tí ilẹ̀ ti gbé mì nínú ọmọ ẹ̀dẹ́ ènìyàn. Minhum wa indana kitabun hafiz. Ọlọ́run ní ọ̀dọ̀ wa òun ni tírà tó kó gbogbo àlàyé, gbogbo nǹkan tó kó pamọ́ sí, Ọlọ́run ọ̀dọ̀ wa ló wà. Áyà yìí òun náà fi ń lẹ̀ fún wa pé rọ́jìrùn, tá a bá sọ wípé kìí ṣe ara wa yìí lọ́lọ́run bá máa gbé dìde, àti ń sọ̀rọ̀ táwọn kèfèrí ń sọ láìsí méjì, ara wa yìí náà ni, ẹsẹ̀ wa yìí náà ni. Bẹ́ẹ̀ bá níka mẹ́fà tán pè ní olúgbódì, tó bá dìjálì kìyàmọ́ bẹ́ẹ̀ náà ni. Bẹ́ẹ̀ bá ní mẹ́fà tó ní márùn bẹ́ẹ̀ náà ni. Ìdá sí pé orúkọ oníkálùkù ní ó fi pè wá, orúkọ oníkálùkù ní ó fi pè wá. Abdullah, Abdurrahman, Abdurrahim, ọjẹ́gẹ́ tí ẹlẹ̀ ní ẹ̀má jẹ́ náà ó fi pè. Gbogbo ọmọ èdè ènìyàn kankan ni ó ní a ní flag, flag wa yìí ni ó sì yóò bí orúkọ wa. Yẹn láì fi sọmọ lórúkọ tí ó dá, láì fi sọmọ lórúkọ tí ẹ pé kò nítumọ̀ tó dá, láì fi sọmọ lórúkọ tó dá sí pé áá orúkọ kèfèrí ni àìsọmọ. Ògúnjọbí yóò dìde, kódà kó jẹ́ mùsùlùmí yóò kọ́ dìde pẹ̀lú àwọn gbogbo tó jẹ́ Ògúnjọbí náà. Ànábì ní man tashabbaha bi qawmin fahuwa minhum, ẹni bá ti kọ́ṣe àwọn èèyàn kan, òun náà dára wọn nìyẹn. So orúkọ tó dá láwàá tí wọ́n fi pè wá lálẹ́kìyàmà. Wọ́n lágbájá ọmọ lágbájá, Ògúnjọbí ọmọ Ṣàngódìmí, wọ́n pè náà sí wọn dìde. So wọ́n pè wá pẹ̀lú àwọn orúkọ wa. So tàbá wáyà yìí á rí wípé ọlọ́ba Allah subhanahu wa ta'ala ó ṣàlàyé fún wa ń bẹ̀ pé rọ́jìrún, ìdáwà padà, ìmúwa padà wá sí ìmúwa nínú sàárè padà, ara wa yìí náà ni. Ẹlòmíì ilẹ̀ ó ti járe ẹ̀tàn, ẹlòmíì ilẹ̀ ò ní járe ẹ̀tàn. Ọlọ́run ní qad alimna ma tanqusul ardu minhum, Ọlọ́run láàmù ti mọ́ tílẹ̀ ti jẹ́ lára wọn. Anábì sallallahu alaihi wasallam ó ní gbogbo pàtí ọmọ Ádámọ̀ pátá ní ó jẹrà, gbogbo egungun ẹ̀ ní ó di yẹ̀pẹ̀, illa ajaba dhanb, àfi egungun tó ń pè ní ajaba dhanb, egungun yẹn bí ìbàdí báyìí ló wà, kínkíní báyìí ni, yẹn lè fojú rí, yẹn lè fojú rí. Létà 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 làwọn tí wọ́n mọ̀ nípa egungun wọ́n ṣẹ̀ṣẹ̀ wá ń discuss pé nǹkan kan wà lára ẹ̀ wa tó dá sí pé tó bá sì ṣẹ́kù, tójò bá rọ̀ lé lórí, yẹn ní táwọn gbà lérò pẹ̀lú òjò ní sperm, tán bá da sperm ẹni yẹn sí, áwò padà. Àwọn latest report, latest discovery lélẹ́yìí, eléyìí ó kàn wá, ó kàn wá, kó kàn wá, èyí ó kàn wá. Ànábì sọ̀rọ̀ fún wa yìí pé a ní jẹrà tán. Lóòótọ́ àwọn ànábì Ọlọ́run ìjẹrà, ṣùgbọ́n gbogbo ọmọ èdè ènìyàn pátá yòókù á jẹrà. Èyí tó ti jẹrà ń bọ̀ wá jẹrà. Wọ́n ní ẹnìkan gbà tí wọ́n ti sàárì ẹ̀, wọ́n bá ń bẹ̀ nfà irun tó dì nígbà tó kú ní 1963 náà, kò tí tó táìmù, yóò padà, yóò jẹrà, yóò di yẹ̀pẹ̀. Àmọ́ tóun ti bẹ́ẹ̀, ajaba dhanb kò ní jẹrà. Ajaba dhanb yìí òun lọ́lọ́run wá rọ òjò lé lórí, ibẹ̀ láti wá dìde. Allahu Akbar. Àdísì yóò lálàáfíà dáadáa sánsàn, ẹnu sì kò lè lórí. Náà lẹ́yìn náà, àpẹẹrẹ irú ẹ̀ òun náà ni ayàtà mú wá títà Ànábì wa Ibrahim alayhi salam tó ní wa idh qala Ibrahim rabbi arni kayfa tuhyi al-ard ala al-mauta. Ọlọ́run wọ Ọlọ́run, Ànábì Ibrahim ní wọ Ọlọ́run, fi hàn mí báwo ni ó ṣe dá àwọn òkú, bó ló ṣe yẹ òkú. Qala walam tu'min bi, qala lam tu'min, qala bala walakin liyatma'inna qalbi. Ọlọ́run ní ṣé ò nígbàgbọ́ ni? Ó ní rárá, kò rí bẹ́ẹ̀, mo nígbàgbọ́, liyatma'inna qalbi, mo fẹ́ rí. Ọmọ rẹ̀ lè bèèrè lọ́wọ́ rẹ̀ pé dáàtì mi, ẹ sọ pé Ọlọ́run, ẹ sọ pé Ọlọ́run wà, tó bá bí ẹgbẹ́ mẹ́ṣe pé tí wọ́n tún gbọ́bẹ̀ lẹ́nu ìyẹn kọ́ ló sọ fún. Àsìkò tá wà yìí, tó bá tún bí ẹ, tó bá tún gbọ́bẹ̀ lẹ́nu ẹ, yóò béèrè lọ́wọ́ nǹkan mi, yóò béèrè lọ́wọ́ ìfẹ́ inú ara ẹ̀ tó bá sọ fún. Wà wá sọ fún, ṣùgbọ́n Ọlọ́run yẹn báyìí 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 báyìí, a lè rí, ṣùgbọ́n a lè rí nǹkan tó dáa. Ṣọ́kí mi ni bàbẹ́ bẹ́ẹ̀ ni, ó gbà yẹn gbọ́. Ilé tí mo ń gbé ní tàjọ ń gbé, èmi ni mo sanwó, bẹ́ẹ̀ ni.
Ṣe mo try mi try? Ah, daddy mi try. School tó ń lọ, ṣùgbọ́n Ọlọ́run òun ló délé, ló délé, ó try bí ó try, ó try. A yanjú ẹ̀ fún ni. Àmọ́ká máa yá pé, ah, ọmọ sùn dókò ní wọ́yìí, òun bèmí pé sọ́lọ́ ń bẹ. Ah, rárá, ayé yìí tá wà nísìn, ayé làákàyè wa fast. Òsìn tó fàájú wípé gbogbo tá ń jẹ náà fast food náà ni. Àwọn kò gbó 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 àwọn tó ti bẹ́ẹ̀, ẹ̀sìn ni ó mú wa dúró, ni ó mú wa dúró. Anábì Ibrahim alayhi salam, in fact àsìkò tá ń lò yìí ó fẹ́ ṣe dédé àsìkò Anábì Ibrahim alayhi salam, tó dá sí pé àwọn nǹkan wọ́n ìgbàgbọ́ wà fáwọn tó jẹ́ mùsùlùmí, ṣùgbọ́n tó ti bẹ́ẹ̀ náà àwùjọ ó affect wọn pé in tí ó bá ṣe proof wọ́n yí fẹ́ gbàgbọ́, wọ́n yí fẹ́ gbàgbọ́. Yẹn ló kó àwọn kèfèrí lọ nígbà náà. Gbàtánà Ibrahim sọ fún Namrud pé Ọlọ́run ọba òun báyìí báyìí báyìí, ṣé Ọlọ́run tí ẹ ṣó lè yé òkú? Ọlọ́run tèmi Ibrahim lè yé òkú. Namrud ní àṣíyẹn ni èmi náà lè yé òkú. Ó sì ní kó lọ mọ́ ẹlẹ́wọ̀n méjì wá, ìkan bọ́ síbí, ìkan bọ́ síbí, eléyìí àwọn méjì wọ́n wà láàyè, àbí ó yẹ mílẹ̀ lọ́pá ẹ̀fẹ́lẹ̀ ilẹ̀ ẹ̀hẹ́ òun pẹ̀lẹ̀ òun yẹlé ní àná Ibrahim ní àbá nǹkan, but ó máa nira láti lè defeat ẹni lójú àwọn èèyàn. Wọ́n ní ó yẹ òkú, bẹ́ẹ̀ ló ó yẹ alààyè. Àná Ibrahim wá fún ní nǹkan tí a sí pé kò sí bó ṣe fẹ́ ṣe. Ó ní fa inna Allaha ya'ti bi shams minal mashriq fa'ti biha minal Maghrib. Ọlọ́run mi ìmọ̀ mọ́rùn jáde níbi tí oòrùn ti mọ́ yọ, ìwọ mú jáde níbi tó ti mọ́ wọ̀. Ọlọ́run ní fàbú ìtàlẹ́dì kafara, ọwọ́ ẹ̀bá bọ́, kò sí tó lè ṣe sí ìyẹn náà proving. So àsìkò tá wà yìí, a gbà pé ìyẹn gbọ́dọ̀ proof, ìyẹn gbọ́dọ̀ proof, bẹ́ẹ̀ ni kò sí iyèméjì ń bẹ, ṣùgbọ́n gbogbo ẹ̀kọ́ láwọn mọ̀ proof títí yé. Èyí tó bá ṣe proof láàpù, èyí tó bá ṣe proof á fi ilẹ̀ ká má bàa di kèfèrí. So táwọn ọmọ wa bá ń béèrè lọ́wọ́ wa nípa pé ah, báwo lọ́lọ́run, báwo ló yẹ jẹ́, báwo lànábì ṣe jẹ́, ta ló dọ́lọ́run? Ẹ ṣeun, Ọlọ́run ta ló dọ́lọ́run? Dáàdì mi, ẹ̀yin lẹ bí mi, Ọlọ́run ta tó má béèrè lọ́wọ́ rẹ̀, wọ́n náà mọ́ tí wà fi mú mọ́ ní gbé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 . Gbogbo àwọn tí wọ́n ń kà yìí tán ní ká máa ṣe nìyẹn, 1 + 1 = 2 ní o. Nítorí fi ń kọ́ wọn lẹ́kọ̀ọ́ òun nìyẹn. Ọlọ́run wá sọ fún Ànábì Ibrahim wípé Ọlọ́run ní fakhudh arba'ata min at-tayr fasurhunna ilayka thumma ij'al ala kulli jabal minhunna juz'a. Ọlọ́run ní mú ẹyẹ mẹ́rin kó wá rún pọ̀, tó bá tó wá rún pọ̀ tán, kó wá pín sọ́nà mẹ́rin, kó wá fi ìpín kọ̀ọ̀kan síbi òkè, òkè kọ̀ọ̀kan tó jẹ́ òkè mẹ́rin. Thumma ud'uhunna ya'tinaka sa'ya. Ọlọ́run ní kó wá pè wọn, àwọn mẹ́rẹ̀ẹ̀rin wọ́n á dìde wá fún yẹn, wọ́n wá báyìí. Wa'lam anna Allaha azizun hakim. Lọ́mọ pé wọn lọ́wọ́ báwo, azizun, ọba lágbára ni, hakim, ọba ọ̀jọ̀gbọ́n ni. Aya min al-Qur'an al-Karim, Ọlọ́run wa yawma yuhsharu a'da'ullah. Ọlọ́run nígbà tí wọ́n lọ́wọ́ bá tí wọ́n gbé dìde a'da'ullah, àwọn kèfèrí, ila an-nar, lọ sínú náà. Fahum yuza'un, àwọn ẹni wọ̀nyí wọ́n ma barajẹ́, wọ́n ma banújẹ́, wọ́n ma pariwo ìnira. Hatta idha ma ja'uha shahida alayhim sam'uhum, títí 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 tó di pé wọ́n kù díẹ̀ tí wọ́n wọ́, shahida alayhim sam'uhum, sam'u ìgbọ́rọ̀ wọn, hearing wọn yóò mọ jẹ́rìí against gbé wọn, yóò mọ sọ tí wọ́n ń gbọ́, orin kórin, orin Pasuma, Obesere, Àyìnlá ọmọ ewúrẹ́, gbogbo ẹ̀bẹ́ wọ́n mọ̀ sọ́gbẹ̀, wọ́n mọ̀ gbọ́ gbẹ̀, bí mi ló fi gbọ́ kíní, bí mi ló fi gbọ́ kíní. Bákan náà wa absaruhum, àti ojú wọn tó fi wọ́n wò kúwò, wa juluduhum, àti ara wọn, skin wọn, bima kanu ya'malun, pẹ̀lú nǹkan tí wọ́n ń ṣe, tí wọ́n fi wọ́n ṣe nílé ayé. Wa qalu li juludihim, àwọn ẹni wọ̀nyí ó mọ̀ wá sọ fún ara wọn, skin wọn pé lima shahidtum alayna, kí ló dé tẹ́ fi ń jẹ́rìí against wa lénìí? Qalu, wọ́n máa sọ báyìí, àwọn ará máa sọ báyìí pé antaqana Allah alladhi antaqa kulla shay, Ọlọ́run ọba tí mọ́ fún gbogbo nǹkan lọ́rọ̀ sọ ló fún wa lọ́rọ̀ sọ.
Wa huwa khalaqakum awwala marra, òun ló dá yín ní ìbẹ̀rẹ̀ ọjọ́, wa ilayhi turja'un, ọ̀dọ̀ ẹlẹ́sìn padà sí. Wa ma kuntum tastatiruna an yashhada alaykum sam'ukum wala absarukum wala juludukum. Ọlọ́run ní ẹ̀yin ẹ lè ní kápá láti lè dáàbò bo ara yín, pàtí yín, ojú yín, ẹsẹ̀ yín, kán má jẹ́rìí gbè yín. Walakin dhanantum anna Allaha la ya'lamu kathiran mimma ta'malun. Ọlọ́run ní ẹ lérò pé Ọlọ́run bó nímọ̀ nípa ọ̀pọ̀lọpọ̀ tẹ́ ń ṣe ni. Wa dhalikum dhannukum alladhi dhanantum bi rabbikum. Ọlọ́run ní èrò yín sún Ọlọ́run bá lélẹ́yìí. Èrò yín yìí sí ní ardaakum fasbahtum minal khasirin. Èrò yín ó tàn yín jẹ, ó sọ yín di ẹni òfò. Àwọn àyà yìí mọ́ pọ̀ ní Al-Qur'ani ìjọmọ́. Nínú ẹ̀, èyí tó wà nínú Suratu Yasin, Ọlọ́run ní al-yawm, èní ní ọjọ́ al-qiyamah, naqtum ala afwahihim, a ti ẹnu àwọn èèyàn pa, wa tukallimna aydihim, ọwọ́ wọn ní ó mọ̀ bá wa sọ̀rọ̀, wa tashhadu arjuluhum, ẹsẹ̀ wọn yóò sì mọ jẹ́rìí sí tí ọwọ́ àtẹnu sọ, ọwọ́ àti yóò mọ jẹ́rìí sí nǹkan tọ́wọ́ ń sọ, bima kanu yaksibun, wọ́n mọ̀ sọ nǹkan tí wọ́n ṣe. Gbogbo àwọn eléyìí náà, a rí pé lásìkò tá a wà yìí, táwọn kan bá tẹ tako láyà náà bí pé báwo ló ṣe possible kára mọ́ sọ̀rọ̀, báwo ló ṣe possible kọ́wọ́ mọ́ sọ̀rọ̀, lásìkò tá a wà yìí, a rí pé a lè tako torí pé àti láwọn kankan tó dá sí pé ó tún fúyẹ́ ju kẹ́nu sọ̀rọ̀ lọ, kára sọ̀rọ̀ lọ. Ó ti pọ̀ káàkiri nísìn. Ẹnìkan wá lè yí, ó tẹ bẹ́ẹ̀lì, brown, assalamu alaikum, wá ní kò ní dáhùn. Ó pé mo fẹ́ kẹ́ni ẹ̀kọ́ bẹ́ẹ̀lì yẹn ti control ẹ̀, wá sáré lọ pùpùpù wá sílẹ̀kùn, bẹ́ẹ̀lì yẹn ló ń control ẹ̀, bẹ́ẹ̀lì yẹn ń bẹ́ sọ̀rọ̀, ó sì bà bẹ́ẹ̀. Àbẹ́lẹ́mí yóò lọ sí hospital, wọ́n náà bàbá dókítà, ẹgbà wá, ẹgbà wá, ẹgbẹ́ kí ló ń ṣe kan ò bọ̀ báyìí náà kò ní sọ̀rọ̀. Lọ́tọ̀ ṣe báyìí, àtúnṣe báyìí, aha, ẹ̀fìsì nígbà ààrẹ kò gùn fún ara wa ti bá sọ̀rọ̀ pé ah, malaria ló ń ṣe mí, typhoid tó pọ̀, plus 50 ló wà lára mi, ó ti mọ́ gbogbo ẹ̀. Wọ́n tó fi kíní temperature, wọ́n tó fi lábẹ́ báyìí, wọ́n máa jáde báyìí táàsì ní sọ̀rọ̀. Àwọn kan tọ́lọ̀ bá lọ́mọ èdè ènìyàn kó dá lélẹ̀. Gbogbo àwọn kan tá ń sọ yìí, àwọn ọmọ èdè ènìyàn ló dá, Ọlọ́run lò wà ká dá tó ti bẹ́ẹ̀ ní tó bá recommend fún wa bẹ́ẹ̀ ni àgbà bẹ́ẹ̀. Ó wá gó ẹ, kí lágó sọ? Ah, 3 minutes to 9 àbí 8 minutes to 9, kò wá lò ní gbàgbọ́, mọ́ gbàgbọ́, program ẹ dàrú nìyẹn. Allahu Akbar. So àwọn kan wọ̀nyí ti pọ̀ káàkiri nísìn tó dá sí pé wọ́n ń bá wa sọ̀rọ̀ léyìí tí ó sí nígbàtí Kùránì gan sọ̀kalẹ̀ Ànábì sallallahu alaihi wasallam. Tó ti bẹ́ẹ̀ náà àwọn sàábé ń fi gbàgbọ́ gbàgbọ́ kámọ́ ti wá sọ nísìn tó dá sí pé bẹ́ẹ̀ ni. Ẹ̀rí wọ́n ní tó máa jí mọ́tò lọ, wọ́n tó máa ń track ẹ̀. Tó máa jí mọ́tò lọ, ẹ̀kan lọ ẹ̀ track ẹ̀ lórí net báyìí. Anywhere kí mọ́tò yẹn wà, yóò jókòó síbẹ̀ ní pam. Tó bá dọjọ́ alkiyama, àbí tó lọ bá sọ fún Al-Kùránì pé tó bá dọjọ́ alkiyama, ẹnu wa a ní lè fi sọ̀rọ̀, ọwọ́ wa ni ó mọ̀ sọ̀rọ̀, ara wa ni ó mọ̀ sọ̀rọ̀, kò yẹ kó jọ wá lójú. La uqsimu bi yawmil qiyamah wa la uqsimu bin nafsil lawwamah ayahsabul insan alla najma'a idhama. Ọlọ́run ní sọmọ èdè ènìyàn lérò pé wọn náà bọ́ ní kó ìdọ́mù rẹ̀, egungun òun ní kó jọ. Bala kinna bala nusawwiya banana. Ọlọ́run ní kódà gan àwa la ní kápá láti lè gbé dìde, bá á gbé dìde tèékánná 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 tèékánná, èékánná wo jọra wọn, kò sí ní papọ̀, kò sí ní dàpọ̀, kò sí ní dàrú mọ́ra wọn. Ọlọ́run ó gbé wa dìde tèékánná tèékánná. Bí èékánná rẹ̀ ṣe máa ń rí, ọ̀pọ̀lọpọ̀ èèyàn máa ń jẹ́ èékánná nísìn, bá ṣe bí tó jẹ́ dé bẹ́ẹ̀ lọ́lọ́ bó ṣe gbé dìde. Subhanallah. So Ọlọ́run bá ní kápá àwọn nǹkan wọ̀nyí láti lè ṣe. Òun ló dá wa, òun ló dára wa, òun ló dẹ́sẹ̀ wa. Yawma tashhadu alayhim alsinatuhum wa aydihim wa arjuluhum bima kanu ya'malun. Ọlọ́run ní ọjọ́ alkiyama, ọ̀rọ̀ tó dá sí pé yóò máa jẹ́rìí against àwọn èèyàn, alsinatuhum, ahọ́n wọn, ahọ́n wa yóò máa sọ̀rọ̀ tí ó máa takò wá, yóò máa tú wa láṣìírí.
Ọwọ́ wa náà mọ̀ tú wa láṣìírí, bẹ́ẹ̀ lẹ́sẹ̀ wa náà mọ̀ tú wa láṣìírí pẹ̀lú tá ṣe nílé ayé. Tá bá wà rí wípé àwọn nǹkan wọ̀nyí ó fi rinlẹ̀ wípé láìsí méjì ara wa yìí òun náà ni Ọlọ́run bó gbé dìde, kìí ṣe ara tuntun. Ní à èmi sin náà ni, torí pé tó bá dẹjá kìyàmọ̀ ara mi tó ti jẹyà yìí, Ọlọ́run kan fún mi ní ara mi tó máa yàtọ̀ sí. No, ara wa yìí náà ni. Tá bá ti wá wọnú àlùjánnà, ọ̀tọ̀ nìyẹn o. Bẹ́ẹ̀ bá ti wọnú àlùjánnà, ní tá bá fẹ́ nígbà náà, tó bá fẹ́ kára rẹ kó change, kó di bọ̀rọ̀ kìíní ọba salami, ó mọ̀ di lẹ́sẹ̀kẹsẹ̀. Ní tá bá fẹ́ a mọ̀ rí. Mo fẹ́ kára rẹ wọ́n tó dúdú, tó dúdú bí àwọn ará South Sudan, tó bá fẹ́ kó pupa lẹ́sẹ̀kẹsẹ̀, ó mọ̀ rí. Ọlọ́run, mo fẹ́ kí n pupa, ó sì mọ́ pupa. Wọ́n tó sì fẹ́ dúdú náà sì ní, ó sì mọ́ dúdú. Nítẹ́mi wá bá ti rọ̀ mọ́, a mọ̀ rí nínú àlùjánnà. Ṣùgbọ́n kí l'Ọlọ́run bó fi gbé wa dìde níjọ́ àkọ́kọ́, òun náà ni ara tí oníkálùkù wa tí a fi sílẹ̀ ní ilé ayé. Ọdẹ́kọ́ ètò ẹ̀bí. Abẹ́lọ́wọ́ bá Allah subhanahu wa ta'ala kọ́nà kó gbá ní ìjọsìn fún wa. La ilaha illallah wa sallallahu ala sayyidina Muhammad wa ala alihi wa sahabihi wa sallam. Wa salamu alaikum wa rahmatullah.
Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh. A dúpẹ́ lọ́wọ́ àwọn